Ayé àtọ̀run o. Ìbà o, ìbà, ìbà rẹ ni mo ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ìbà o, ìbà, ìbà fọlọ́run olùgbàlà pátápátá o. Ìbà o, ìbà, ìbà fọlọ́run àwọn ọmọ ogun. Ìbà o, ìbà, ìbà fẹ́ni tó jà fáwọn àyànfẹ́ tó fún wọn ní ìṣẹ́gun pípé. Ìbà o, ìbà, ìbà fọlọ́run ọba tó ń gba gbogbo ògo lójoojúmọ́ ní ayé àwa àyànfẹ́ rẹ̀ o. Ìbà o, ìbà, ìbà fọlọ́run tó ń tì wá lẹ́yìn lójoojúmọ́. Ìbà o, ìbà. Ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ, Ọlọ́run ló gba gbogbo ògo fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ìbà o, ìbà. Ìrìnàjò ọ̀sẹ̀ yìí, òun ló tún mú wa bẹ̀rẹ̀ láyọ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ìbà o, ìbà, ìbà ló yẹ Ọlọ́run àánú olóore ọ̀fẹ́ jùlọ o. Ìbà o, ìbà fún ìṣeun ìfẹ́ àánú rẹ̀ tó wà títí láéláé o. Ìbà o, ìbà. Ẹ kí bàbá, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká fọpẹ́ fún òun ló yẹ o. Ìbà o, ìbà. Kò sọ́ba bí rẹ, kò sí bàbá bí rẹ, kò mọ̀ sọ́lọ́run bí rẹ láyé. Kò sọ́ba bí rẹ, kò sí bàbá bí rẹ, kò mọ̀ sọ́lọ́run bí rẹ o láyé. Ẹ bá mi pọ́lọ́run tóbi, ọba ńlá, ọba tó ga. Ẹ gbé bàbá ga, Èdùmàrè ọba tó ga. Ẹ pọ́lọ́run tóbi o, ọba ńlá, ọba tó ga o. Ẹ̀yin bàbá lógo, Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi gbé bàbá ga o, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Kò sọ́ba bí rẹ, kò sí bàbá bí rẹ, kò mọ̀ sọ́lọ́run bí rẹ o láyé. A kò lè rí bàbá bí rẹ, a kò lè rọ́lọ́run bí rẹ o, kò mọ̀ sí alágbára bí rẹ láyé. Kò sálátìlẹ́yìn bí rẹ, kò sólùrànlọ́wọ́ bí rẹ o, kò mọ̀ só tó tó gbójú lé lẹ́yìn rẹ o láyé. Ẹ bá mi kí bàbá pò ṣe ọba ńlá, bá tó ga. Èdùmàrè ọba tó ga, ẹ bá mi gbóṣùbà fún ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, ẹ bá mi gbé bàbá ga, ọba ńlá, ọba tó ga o. Èdùmàrè ọba tó ga, ẹ bá mi yìn lógo, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Èmi ò kó kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ní forúkọ rẹ, bàbá rere. Èmi ò kó kìkì rẹ Olúwa, ìwọ ni kò jẹ́ kọ́tá yọ̀ mí, ìwọ ló gbé mi lékè. Ògo ní forúkọ rẹ, bàbá rere. Ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, Mo wólẹ̀ mo júbà rẹ. Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Mo wólẹ̀ mo júbà rẹ. Yìn Bàbá lógo, ọba tó pa wá mọ́ tó dáàbò rẹ̀ bò wá. Jẹ́ ká kí, jẹ́ ká gbóṣùbà fún òun nìkan ló ní gbogbo ògo. Ọ̀sẹ̀ tó lọ, ṣe bóun ló dá ọ, ló dá mi láre, ló ṣe ẹnì kọ̀ọ̀kan wa lóore bàǹbà tí kò ṣe ròyìn tán. Ọ̀sẹ̀ tuntun mìíràn mọ̀ rẹ́ o. Ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa ní ayọ̀ àtàlàáfíà pẹ̀lú ògo tó ga tí kò lẹ́gbẹ́. Ó tún tẹ̀síwájú pẹ̀lú wa tí gbogbo agbára rẹ̀. Ó ti ya gbogbo ọ̀sẹ̀ yìí sí mímọ́ fún wa. Ó yẹ láti kí, ó yẹ láti yìn, ó yẹ láti gbéga, ó yẹ láti polongo rẹ̀ kárí ayé pátápátá o. Gbóhùn sókè, jẹ́ ká yìn bàbá yẹn wípé èmi yóò kó kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ní forúkọ rẹ lẹ́ẹ̀kan sí. Èmi yóò kó kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ní forúkọ rẹ, bàbá rere. Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, mo wólẹ̀ mo júbà rẹ. Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, mo wólẹ̀ mo júbà rẹ. Kárí ayé lèmi ó ròyìn o fún gbogbo ènìyàn pátá wípé èmi ní Jésù lólúwa. Kárí ayé lèmi ó ròyìn o wípé mo ní Jésù lólùgbàlà mi. Kárí ayé o, kárí ayé lèmi ó ròyìn wípé mo ní Jésù lólúwa tó ń gbà mí là lójoojúmọ́ o. Kárí ayé lèmi ó ròyìn wípé mo ní Jésù lólùgbàlà mi. Ó ń gbáyé mi là nínú ewu gbogbo o. Kárí ayé lèmi ó ròyìn o wípé mo ní Jésù lólúwa tó ń gbà mí là o. Kárí ayé lèmi ó ròyìn wípé mo ní Jésù lólúwa tó ń jà, tó ń ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ó ṣe mí lánàá, èmi á polongo rẹ̀, ọba ayérayé fún gbogbo ènìyàn níbi gbogbo nígun mẹ́rin àgbáláyé pátá. Ọba tó ṣe mí lánàá, máa pòkìkí rẹ̀ la gbogbo ayé já wípé ìwọ nìkan lọ́lọ́run ọba tó ń gbani là ní òtítọ́. Lágbàtán pátápátá láì kúrò síbi kankan. Ìwọ lọ́lọ́run tó fúnni ní ìṣẹ́gun pátápátá lórí gbogbo àwọn ogun ọ̀tá ìdílé, ilé bàbá, ilé ìyá, ègún èpè àti gbogbo ẹni mímọ̀ àti ẹni àìmọ̀rí, bàbá rere o. Èmi ó kókì rẹ̀ kárí ayé pé o, ìwọ lọ́ba tó ṣẹ́gun fún mi o.
Ìwọ ló gbé mi lékè ọ̀tá o. Ògo ní forúkọ rẹ, bàbá rere. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi, mọ̀mọ́ hàn lóyún. Arógun màmá sá o, arógun màmá sójó ní o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí àjò mi gbogbo, lórí aya àtàwọn ọmọ àti nínú ilé mi. Òun mọ̀ ni ọba tó ń jà tó ṣẹ́gun fún mi nígbà gbogbo. Òun ló ń fàyè gbà mí láti lè mọ rí ẹ̀rí ọpẹ́, láti mọ̀ yín, láti mọ̀ gbéga ní gbogbo ìgbà o. Ó ṣé bàbá rere, ọmọ, ẹ̀mí mímọ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́ o. Ọba agbógun mi, mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ní o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Oore lílọ, oore bíbọ̀, oore ìrìn àjò gbogbo, oore ìwọlé ìjáde, oore àlàáfíà, oore sísùn, oore jíjí, oore jíjẹ, oore mímu, oore ìdáàbòbò ní gbogbo ọ̀nà, oore bíbò àṣírí. Òun lọba tó ń ṣe olùpèsè ohun gbogbo nígbà gbogbo. Olùrànlọ́wọ́ tó tayọ tó ga jù lọ nígbà gbogbo tó fi títóbi agbára rẹ̀ dìde ìrànlọ́wọ́ fún mi nígbà gbogbo nínú ohun gbogbo lórí ohun gbogbo tọkàn mi gbòǹgbẹ fún o. Ìwọ náà yìn, nítorí òun ló jẹ́ ìrànlọ́wọ́ àtagbára rẹ ní gbogbo ọ̀nà. Wò, òun lọ́pẹ́ yẹ, òun nìyìn yẹ o, òun lògo yẹ o. Ọlá rẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan wá ń jẹ lójoojúmọ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi, mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó mọ̀ ni. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà, àgbà lágbà òye, ọba àwọn ọba o. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà ṣẹ́gun agun, òun lágbà o. Ọlọ́run lágbà ògbéni níjà kẹrù kóbó níjà, òun lágbà o. Ọlọ́run lágbà tini lẹ́yìn òtítọ́ tójú kì í bí ti ní rárá o. Ọlọ́run lágbà olùgbéni ga tẹ́nìyàn kì wálẹ̀ mọ́ lọ́lá o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà tó ń ṣe bẹbẹ láyé mi, láyé rẹ o. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ mú mi rin àrè, ó sì mú mi ṣe rere nínú rẹ̀. Ìrìn àjò ọ̀sẹ̀ náà, ó tún mú mi jáde nínú, ó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, agbára rẹ ni. Ìrìn àjò ọ̀sẹ̀ tuntun náà tún ní ọ̀wọ́ tó ti yà sí mímọ́. Ó tún ti ṣáájú mi wọnú rẹ̀ láti mú gbogbo tí ń ṣe ibi kúrò lójú ọ̀nà mi, láti mọ tayọ, láti mọ borí gbogbo tí ń ṣe ogun. Baba, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àdèmọ́bà, gba ọpẹ́ àti ìyìn mi. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ ni àní tó mú mi rìn àrìn àtàrẹ́gẹ́ nínú rẹ̀, ó mú mi ṣeré nínú rẹ̀, ìwọ dá mi lọ́lá nínú rẹ̀, ìwọ sì bùkún mi, ó tó wá gbé mi ga nínú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Àjùlọ bàbá àgbà, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ lógo Olúwa, àní ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ọwọ́ agbára rẹ ló tó fi mú mi jáde nínú rẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Ọ̀sẹ̀ tuntun náà ni ìwọ tó ti ṣáájú wọnú rẹ̀, ìwọ sì ya gbogbo sí mọ́ pátá fún rere. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe bí ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ yìí, ìwọ páyà ìwọ ti ra padà ṣe rere fún mi. Ògo ni fún orúkọ rẹ. Wípé pẹ̀lú agbára rẹ, pẹ̀lú àtìlẹ́yìn rẹ, pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ, yóò orúkọ Jésù Kristi. Àní mo jẹ́ni tí ó bọ̀ fún gbogbo gbà ṣẹ́gun, àní borí gbogbo ogun tí ó sì mọ̀ ṣe tí ó mọ̀ lálùyọ. Kì yóò so nǹkan tí ó lè dorí wájú mi àti láti lè bọ́, láti lè fẹ́, láti bá mi fà, àbí láti lè bá mi pọ̀, àbí láti lè bá mi fa gágágá. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ni fún orúkọ rẹ atóbi jùlọ. Ẹ̀mí àwọn olùgbà ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo rere ayọ̀ tó fún mi ṣe ní ọ̀sẹ̀, àti fún àwọn ìyanu àgọ́ tó ga tó lógo yọ tí wọ́n mọ̀ mi bá pàdé ní ọ̀sẹ̀, àti fún àwọn bùkún tí wọ́n bùkún mi ní ọ̀sẹ̀, fún gbogbo àwọn rere ayọ̀ tó kàn mí gbogbo tí yóò jẹ́ kó tẹ̀mí lọ ní ọ̀sẹ̀, fún gbogbo àwọn alágbára ìkànnì bí búburú tí wọ́n yóò sọ di ẹni àtẹ̀pá àtẹ̀pá bẹ́ta nínú ọ̀sẹ̀ fún mi. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ títí èmi ẹ̀mọ̀ yẹn tí mò ń gbórúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, ẹ̀mọ́ ìgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Daniel orí 3, ẹsẹ̀ 28 dé ẹsẹ̀ 30 rẹ̀. Daniel orí 3, ẹsẹ̀ 28 dé 30 rẹ̀. Nígbà náà ni Nebukadnessari dáhùn, ó sì wí pé, olùbùkún ni Ọlọ́run Sadraki, Mesaki àti Abednego, ẹni tí ó rán áńgẹ́lì rẹ̀ tí ó sì gbà wọ́n, tí ó sì gba àwọn ìránṣẹ́ rẹ̀ là, tí ó gbẹ́kẹ̀lé, wọ́n sì pa ọ̀rọ̀ ọba dà, wọ́n sì fi ara wọn jìn kí wọn kí ó má ṣe sìn láti tàbí kí wọn kí ó tẹríba fún òrìṣà kórìṣà bí kò ṣe Ọlọ́run tí àwọn tìkára wọn. Nítorí náà, èmi pàṣẹ pé olúkúlùkù ènìyàn, orílẹ̀ àti èdè tí ó bá sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Sadraki, Mesaki àti Abednego, a ké wẹ́wẹ́, a ó sì sọ ilé rẹ̀ di ààtàn, nítorí kò sí Ọlọ́run mìíràn tí ó lè gbani là bí irú èyí. Nígbà náà ni ọba gbé Sadraki, Mesaki àti Abednego lékè ní ìgbèríko Bábélì. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ta ni, agbára wo ni ló sọ wípé kí n má tayọ nínú ògo tàbí kí n já wálẹ̀? Ọlọ́run gbà mí lọ́wọ́ rẹ̀, idà mùjẹ̀mùjẹ̀ sá wọn wẹ́wẹ́. Ta ni, agbára wo ni ló sọ wípé kí n má tayọ nínú ògo tàbí kí n já wálẹ̀? Ọlọ́run gbà mí lọ́wọ́ rẹ̀, idà mùjẹ̀mùjẹ̀ sá wọn wẹ́wẹ́. Gbọ́, àwọn kan bẹ tó jẹ́ pé kí ni dandan ni kí idà mùjẹ̀mùjẹ̀ wúwo Ọlọ́run tí kò láàánú ni kó sá wọn wẹ́wẹ́. Nítorí ta ni o? Nítorí mi, nítorí rẹ̀. Àwọn yẹn ni àwọn wo? Àwọn tí wọ́n sọ wípé kí ni ọ̀lẹ́tọ̀ àti dìde àti rógo láyé. Àwọn yẹn ni àwọn wo? Àwọn tí wọ́n sọ pé òkè tó wà yẹn, inú ògo tó wà yẹn, ó gbọ́dọ̀ já wálẹ̀. Gbọ́, jẹ́ kó di mímọ̀ yìí pé Ọlọ́run ni agbára rẹ, Ọlọ́run ni ìrànlọ́wọ́ rẹ, Ọlọ́run ni ajagun ṣẹ́gun tó ń jà tó ń ṣẹ́gun fún ọ. Nípa nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ, kì yóò sí ogun kan tó lè borí rẹ. Tó fún ìdí èyí, dandan ni kí wọ́n ṣe kí ni o, kí wọ́n fara gba idà mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run tí ń ṣe idà wúwo olójú méjì tí kò láàánú. Mọ́ wádìí ta ni ó kọ wọn, agbára wo ni tí ẹni wípé kí ni ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, idà mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run láìsí àánú lọ sá wọn wẹ́wẹ́.
Ìwọ tó jẹ́ wípé kí ni o sì wà ní ìrẹ̀lẹ̀ tí o tẹ̀ tí mọ̀ bó tí o dá lójú pé bóyá o tẹ̀ dìde láéláé, wò ó lè dìde. Àwọn kan ní agbára kan ní ló wà nídìí ọ̀rọ̀ pé kí ni kò mọ́ dìde. Béèrè fún idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì tí Ọlọ́run alààyè kó sá àwọn yẹn wẹ́wẹ́. Ó rí i pé wàá dìde. Ìwọ tó jẹ́ pé kí ni o ti wà lókè, ó wọ́n máa ń wá bóòlù sí jábọ́. Gbọ́, o ò lè wálẹ̀ àyàfi tí wọ́n gẹ́gẹ́ bá tura lẹ̀ nìkan ní àkókò tó fún wa láàyè láti já ọ wálẹ̀. So tí o bá fẹ́ wálẹ̀, ohun tó ní láti ní pé kí ni béèrè fún idà mùjẹ̀mùjẹ̀, idà olójú méjì wúwo tí ń ṣe tọ́lọ́run alààyè kó sá gbogbo wọn wẹ́wẹ́. Wọ́n wádìí ọkọ̀ wọn, ìlú wo ni wọ́n tó abó ni wọ́n ṣe jẹ́ àti agbára wo ni títẹ́ ní pé kí ni ẹni yòówù kó wù kó jẹ, agbára yòówù kó wù kó jẹ, idà mùjẹ̀mùjẹ̀ ni tí ń ṣe idà wúwo olójú méjì Ọlọ́run ni kó sá wọn wẹ́wẹ́, ọba tán. Ìwọ jẹ́ pé bóyá o ti dìde ṣùgbọ́n o ò tí dókè. Sorry, ìwọ náà bákan náà ni wọn ò fẹ́ kó dókè, wọ́n tún fẹ́ kó wálẹ̀ ni, kó padà sẹ́sẹ̀ àárọ̀. Ìwọ náà ní láti múra láti jẹ́ kó jí mọ̀ pé kí ni idà wúwo mùjẹ̀mùjẹ̀ ni olójú méjì ṣe tọ́lọ́run ni ọ gbọ́dọ̀ sá wọn wẹ́. Ẹnikẹ́ni yòówù kó wẹ́, agbára yòówù kó wù kó jẹ́, torí kí ni ọ̀lẹ́tọ̀ àti gáàsì, ṣùgbọ́n o tún gbọ́dọ̀ wálẹ̀ sí ni. Èyí tó bá jẹ́ tiẹ̀ nínú rẹ̀ òun ni kó mú. Ìwọ jẹ́ pé ó ti dìde, mọ̀ pé kí ni ìtọ́ ọmọ tẹnumọ́ ni pé ta ni agbára wo ni ó fẹ́ kí n dìde, tí ó fẹ́ kí n tayọ, tí ó fẹ́ kí n rógòlò. Idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì tí Ọlọ́run alààyè, ó yá lọ sá wọn wẹ́wẹ́. Ìwọ tó ti wà lókè, àwọn wo ni àbí agbára wo ló ní ó fẹ́ kí òun fẹ́ kí n wálẹ̀? Idà mùjẹ̀mùjẹ̀ olójú méjì tí í ṣe ọjà wúwo Ọlọ́run ni, yá lọ sá wọn wẹ́wẹ́. Ìwọ jẹ́ pé kí ni o ti kó lẹ́lẹ̀ tó kiri, ìwọ náà ti yẹ tiẹ̀ ti yọ, ìwọ tiẹ̀ méjì ló kó papọ̀ tiẹ̀. Ta ló sọ pé kí n mọ̀ ga, tó sọ pé òun tó fẹ́ kí n tó ń wálẹ̀ sí ni, kí n padà sẹ́sẹ̀ àárọ̀. Idà mùjẹ̀mùjẹ̀ olójú méjì, idà wúwo Ọlọ́run alààyè, lọ sá wọn wẹ́wẹ́. Gbọ́, Méṣákì, Ísákì àti Àbẹ́dínígò, àwọn wọ̀nyí wọ́n kó wọn dà sínú iná nítorí pé kí ni wọ́n kọ̀ láti sin òrìṣà tí Nebukadnessari bá gbé kalẹ̀. Àwọn kan ni wọ́n sì gbìmọ̀ pọ̀ láti ṣe kí ni, láti pé kọ́ba kó gbé òrìṣà yẹn kalẹ̀ nítorí wọn, láti lè mú wọn kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè bà ayé wọn jẹ́. Ṣùgbọ́n àwọn yẹn wọ́n dúró ti Ọlọ́run pé àwọn ní Ọlọ́run ti gbani lágbàtàn, tí ó sì gbà wọ́n lọ́wọ́ gbogbo tí ń ṣe idán ìléru tí ọba Nebukadnessari dá. Ọlọ́run mọ̀ gbà wọ́n pátápátá lọ́wọ́ gbogbo agbára iná yẹn àti lọ́wọ́ Nebukadnessari ọba. So Ọlọ́run ẹ jẹ́ kó jí mọ̀ pé òun wà pẹ̀lú mi, ó wà pẹ̀lú rẹ láti gbà mí, láti gbà ọ́. Níwọ̀n bá tó bá ṣe kíni tó ti fi ayé rẹ fún, tó sì gbẹ́kẹ̀lé, tó mú nǹkan mímọ́. So tọ́lọ́run bá wà pẹ̀lú mi láti gbà mí, láti gbà ọ́, ó túmọ̀ sí wípé kíni gbogbo àwọn agbára tí wọ́n sọ pé kíni kò sí tọ́jọ́ èyí ga, èyí rógòlò, gbogbo agbára tí wọ́n sọ pé kò sí tọ́jọ́ òde ga, òde rógòlò, ó túmọ̀ pé wọ́n fẹ́ fara gba idà ni. Ó dandan kí idà mùjẹ̀mùjẹ̀ wúwo ni tí ń ṣe olójú méjì Ọlọ́run ni, ó dandan kó ṣe kíni o, kó sá wọn wẹ́wẹ́. Àyàfi ìwọ tó bá mọ̀ pé o ò tí ì ṣetán láti ga, láti mọ fọ̀ nínú ògo, ò ní wàhálà, ò ní ìdá ti gbà. Ṣùgbọ́n máa bẹ̀ mí gbà, nítorí pé kí ni èyí tí mo ṣe nípò mọ́ yí lójú kan náà yẹn, ó ti tó gẹ́. Èmi fẹ́ ga, mo fẹ́ wọnú ògo lọ, mo fẹ́ kúrò ní ìpele tí mo wà, ìpele tí mo wà kọ́ ni àyè mi, àyè mi sì kí ni òkè nínú ògo tó ga láyé mi. Kí ni tó wá ṣẹlẹ̀? A rí i pé àwọn tí wọ́n lọ kó Méṣákì, Ísákì, Àbẹ́dínígò sínú iná, àwọn alágbára tí wọ́n fìgbọ́n dáadáa, wo àwọn ni wọ́n jù wọ́n sínú iná. Ooru náà ló ṣe kí ni ló pa wọn. Àwọn tí wọ́n jù sínú iná gangan tẹ́ kí wọ́n lọ bọ́ sáàárín iná, wọ́n yan fada ni o. Àwọn mẹ́ta wọ́n jù sínú iná, ṣùgbọ́n èèyàn mẹ́rin ni ọba rí. Ọgbọ́n tí Bíbélì sọ ni ọba sọ wípé ẹnìkẹrin sì dàbí ìrí ọmọ Ọlọ́run, ìyẹn pé Ọlọ́run wà pẹ̀lú wọn. Ìtọ́lọ́run fi ń yé mi àti ẹni pé òun wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa níwọ̀n bá tó jẹ́ pé kí ni a bá ti mú nǹkan míì mọ́ ìrìn àjò wa pẹ̀lú òun Ọlọ́run alààyè. Níwọ̀n bá tí ọba ti kúrò lójú ọ̀nà rẹ̀, yàsọ́tọ̀ àbí yàsọ́sì kó lọ sí ọlọ́mọ sí ọlọ́mọ àbúrò ìsàmìíràn, òun ṣe kí ni òun wà pẹ̀lú ẹ nípòkípò, níbikíbi, nínú ìrìn àjò kí ìrìn àjò, nínú ohun gbogbo pátápátá, láti mọ ṣe kí ni, láti mọ gbà mí, láti mọ gbà ọ́, láti mọ kó mi yọ, láti mọ kó ọ yọ kó ní gbogbo tí ń ṣe ogun àti wàhálà àti ìdààmú àti ìfòòró yòówù kówù tí kálukú wa lè mọ̀ là kọjá.
So kò sí ẹni náà, kò sí agbára náà tó lè dìde ogun sí mi, tó lè dìde ìjà ẹ wàhálà nítorí ti tèmi, tí ó ṣe kiri o, tí ó lè borí, bí kò sí pé yóò padà parun náà ni. Kò sí ẹni náà tó lè dìde ogun àbí wàhálà sí ọ tí ó ṣe kiri tí ó borí, bí kò sí pé kiri yóò padà parun náà ni. So mú láti múra nínú ọ̀sẹ̀ yìí láti ké ta ni o, agbára wo ni o tó sọ pé kí ni kò tọ́ sí mi láti dìde láti mọ tayọ nínú ògo, àbí tó ní ti tèmi láti já wálẹ̀. Idà wúwo mujẹmujẹ tí ń ṣètò Ọlọ́run alààyè yà lọ́bẹ̀ sí sá wọn wẹ́wẹ́. Ọgbọ́n tó wí ni ẹnikẹ́ni tí ọba sọ ni olówí o, ọba Nebukadnessari, ó ní ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Méṣákì Ṣádírákì Àbẹ́dínígò, a ó gé wẹ́wẹ́. Ẹni tí sọ pé kò mọ́ rògòlò, ẹni sọ pé kò mọ́ tayọ nínú ògo, ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ni. Ìjọ pé tí mo bá tayọ nínú ògo, sọ fún mi ta ni mo fẹ́ mọ yìn, tẹ̀bí Ọlọ́run ní yìn. Gbogbo tí mo bá ní tẹ̀bí fún ògo Ọlọ́run ni. Nípa ìdìde mi, ọmọ ya àwọn èèyàn tí ó ti kíni tí ó tún dìde ni. Nípa ìdìde rẹ, ọmọ ya àwọn èèyàn tí ó dìde. Tó bá ń fọ ní ògo fún ta ni, tẹ̀bí fún ògo Ọlọ́run ni. Tó bá ń fọ ní ògo, ọmọ ya àwọn èèyàn tí ó ti pàṣẹ tiẹ̀ náà di ológo ni. So ẹnìkan wá sọ pé ọ̀gbọ́n rógolo, ó wà lára tí ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, tí ń ṣe Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àwọn àtàyè. Kì í ṣe Ọlọ́run òrìṣà o, kì í ṣe Ọlọ́run igi o, kì í ṣe Ọlọ́run òkú o, kì í ṣe Ọlọ́run òkúta o, kì í ṣe Ọlọ́run tí wọ́n kán po sí o. Ọlọ́run tó dá ọ̀run ọ̀run àti ayé. Ẹ jẹ́ pé kí ni, kò sí ẹnì kankan tó lè sọ bó ló ṣe tó, bó ló ṣe kàǹkà tó. Ẹni tó ti wà ṣáájú kájà tó tó bẹ̀ sí ní ó tún mọ bẹ̀ tí ó tún wá wà nígbà tí ẹ̀rù ní sí mọ́, òun là ń sọ̀rọ̀ nípa rẹ̀ o. Tí ẹ bá sọ Ọlọ́run yẹn lọ gbẹ́kẹ̀lé, tẹ Ọlọ́run òun ní agbára rẹ, ẹ jẹ́ pé kí ni, o sì lára àwọn tí ọ̀rọ̀ bá wí. Àyàfi tó bá ronú pìwàdà, tó sì wá gbà lójijì ní Olúwa àti Olùgbàlà rẹ Jésù Kristi, tó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, tó sì bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ àtàṣe rẹ̀, ìgbà ìlọ̀rọ̀ tó kàn. So yóò sì dára tí ọba lè ṣe kíni, tí ọba lè fi gbogbo àyà, gbogbo ọkàn rẹ gba Ọlọ́run yẹn, tó sì gbẹ́kẹ̀lé, nítorí pé òun nìkan ṣoṣo ní gbani lọ́wọ́ gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni àtàlágbára àti gbogbo agbára gbogbo pátá ni, tí sì fún yẹn ní ìṣẹ́gun pípé. Dandan ni 2025 yìí, ọdún gbéga, ọdún ṣelógo ni fún gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n jẹ́ ti Ọlọ́run. Wo kò sí bí ìyàn àbí wàhálà àbí fòró àbí ogun ṣe lè pọ̀ tó, o ò lè bá wọn mọ̀, ìyìn lè bá wọn mọ̀ tí ń jẹ́ wàhálà àti ìdààmú àti ìfòòró, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú àwọn tirẹ̀ láti máa pèsè fún ọ ní gbogbo ọ̀nà ní ànító àti àníṣẹ́kù àní àkùnrin sílẹ̀. So àwọn agbára tó wá mọ́ sọ wípé àti àwọn ẹni tí wọ́n mọ́ sọ wípé kò sí tọ́jọ́ yẹn, àwọn olùsọ̀rọ̀ òdì sí Ọlọ́run ni wọ́n, gbogbo wọn idà wúwo mujẹmujẹ olójú méjì ni tí ṣètò Ọlọ́run ni á sá wọn wẹ́wẹ́. So o gbọ́dọ̀ béèrè fún láti sá wọn wẹ́wẹ́. Tó bá béèrè fún, wo kò lè sá wọn o. Ìwọ fúnra rẹ ló béèrè fún. Ta ló sọ pé kí n má rògòlò, kí n má tayọ? Ta ló sọ wípé kí ni kí n já wálẹ̀? Ìyẹn ìwọ tó ti wà lókè nìyẹn o. Ìwọ tó wà nílé, ta ló sọ pé òun ò ta sọ pé ìní tayọ, ìní rógo, tó lóun ò fẹ́ kí n tayọ, tó fẹ́ kí n rógòlò láyé? Ìwọ jẹ́ pé kí ni wọ́n ti dìde, ṣùgbọ́n ò tí débi tó ń lọ, ò tí dókè. Ta ló sọ pé àní ìní dókè àbí ìtún já wálẹ̀ sí ni? Idà mujẹmujẹ olójú méjì tí ṣètò Ọlọ́run wúwo ni, bẹ̀rẹ̀ sí sá wọn wẹ́wẹ́ finifini. Ó sì rí wípé lẹ́yìn ìgbà tó a ti sá wọn tán, wọ́n gangan ọ̀rọ̀ rẹ gan kò ní yéra rẹ. Ọmọ wípé kí ni tí í ṣe lọ́wọ́ ọlọ́mọ béèrè, nítorí pé gbogbo àwọn nǹkan tó jẹ́ kó ti ṣe lọ́jọ́ tó pẹ́ ni tí ò náfààní àti ṣe ni, ọkàn rí pé gbogbo ìjà sọ̀rọ̀ láti mọ̀ ṣe ni. Di pé ìwọ gbogbo àmọ́ wò pé ṣé ò ṣe nǹkan mi bẹ́ẹ̀, nítorí pé yóò ti pọ̀ jù. Kìí ṣe nǹkan míì lọ́fà, nítorí pé kí ni, ọjọ́ ti pẹ́ tó ti yẹ kó ti ní gbogbo nǹkan wọ̀nyí, ọjọ́ ti pẹ́ tó yẹ kó ti mọ̀ ṣe gbogbo nǹkan wọ̀nyí. So wọ́n kàn dá gbogbo ẹ̀dọ́, ṣùgbọ́n kété tí ìdáwó olójú méje ní Ọlọ́run mujẹmujẹ bá ti sá gbogbo nǹkan wẹ́wẹ́, ó rí gbogbo ọkàn mọ́ ọdún ṣùwálẹ̀ kan náà ni, nítorí wọ́n kó pamọ́ ni, wọn ò lè lò ó, kò síbi tí wọ́n fi ṣe, kò sí tí wọ́n fi ṣe. Tí ẹni tí tèmi ni, ojú ẹsẹ̀ ni gbogbo wọlé wá lójú ẹsẹ̀ ni. Ibẹ̀ làwọn yóò sọ àmọ́ sọ pé sọ ọ̀sẹ́só mọ̀ sẹ́só gbọ̀dọ̀gbọ̀n sí wọn, àmọ́ wádìí irọ́ káàkiri. Wo àwọn tí wọ́n sọ pé wọ́n mọ̀ wádìí rẹ̀, wọ́n mọ̀ wádìí mi o, kò sí kan tọkàn, kò sí kan tọkàn mi pẹ̀lú wọn. Àwọn iṣẹ́ táwọn fẹ́ gbà láyé títí wọn nìyẹn, wọ́n mọ̀ wá bó ni wọ́n ṣe dìde. Amen. Má rí tí àwọn yẹn rò tí wọ́n mọ̀ sọ wípé à ọdọ́gbọ́n sí ni ó ṣe kíni gbọ́, àwọn ni wọ́n ní wàhálà yẹn o. Níwọ̀n bá tí ó jẹ́ pé títí ẹ Ọlọ́run lọ gbẹ́kẹ̀lé, Ọlọ́run ló gbà ọ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ní kọ́ mọ́ jẹ́yàn láyé, àwọn tí wọ́n ní ònírógò láyé yẹn, ò ní nǹkan ṣe pẹ̀lú gbogbo táwọn yẹn lè mọ̀ sọ. Kò sí nǹkan tọkàn pẹ̀lú gbogbo táwọn yẹn lè mọ̀ sọ. Àtijọ́ tí mo ti ń forí fọ́ gbogbo ẹ̀, tí mo lágbóyè, tí mo ń ké láàárọ̀ lọ́sàn-án lóru, ṣé wọn ò rí ibi ni? Ní wọ́n á ti pé kí ni Ọlọ́run wá jà, ó ṣẹ́gun fún mi tán. Wọ́n á mọ̀ sọ pé kí ni ẹrú tí wọ́n lérò wàhálà tí wọ́n lé léyìn o. Wọ́n bára wọn níbi tó yẹ kí wọ́n bára wọn. So kò jẹ́ bó ṣe múra láti gbára rẹ. Ẹnìkan kọ́ ni ó gbà ọ́, ìwọ ló gbára rẹ nípa kíké pé Ọlọ́run, nípa bíbéèrè fún idà mújẹmújẹ wúwo olójú méjì látọ̀dọ̀ Ọlọ́run alààyè láti sa gbogbo agbára tó ní kọ́ mọ́ tìṣe kọ́ mọ́ jẹ́ nǹkan mọ́ rògbò láyé yìí. So nípa bẹ́ẹ̀ ló ti lè gbára rẹ o. Kò sí ẹnì kankan tó lè gbà ọ́. Mọ́ retí gbà látọ̀dọ̀ ẹnìkan ni lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run nìkan sì lẹ́yìn tó ṣe kíni tó lè gba ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Lẹ́yìn rẹ̀ kò sí olùgbàlà kankan níbi kankan mọ́. Ọgbọ́n tó bá débi ká ṣẹ̀ṣẹ̀ ni orí kò sí ta ló dàbí Ọlọ́run ìdúró eléyìí kò sí tó gbani lọ́wọ́ ogun. Fún ìdí èyí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí, nítorí pé kò sí Ọlọ́run mìíràn bí rẹ̀ tó lè gbani nínú náà. Ìlọ́po méje ni wọ́n mọ̀ dáná yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn yẹn wọ́n jáde nínú náà yẹn, òòrùn iná gangan kọ̀ọ̀rọ̀ lára wọn, òórùn iná kọ̀ọ̀rọ̀ lára débi pé kíni á rí àpá iná àbí aṣọ wọn tó jóná àbí irun wọn, nǹkan kò sí wọn bẹ́ẹ̀ ni pé kì í ṣe inú náà ni wọ́n kó wọn dà sí ni. Ọlọ́run nìkan ṣoṣo lọ́ba tó gbani tí mọ́ kò yọ nínú òtún báyìí. So gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, gbàgbọ́ wo àkókò ni sọ́dọ̀ tí gbogbo àwọn ogun tí wọ́n ń ja ayé lọ́jọ́ tó pé ni tí wọ́n ṣòfò dànù. Kì í dágbé kí wọ́n sá ti dé nínú òfin Ọlọ́run nìkan ni òtítọ́. Mo gbàdúrà àti ẹ̀yin àti èmi ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wà, okun, agbára, ọgbọ́n, ìmọ̀, òye mi tẹ́nì kọ̀ọ̀kan wà nílò láti lè mọ borí, láti lè mọ ṣẹ́gun, láti lè mọ gbàgbó tí ètò wa padà. Ọlọ́run yóò dá fún ẹnì kọ̀ọ̀kan bàtà ní orúkọ ti Jésù Kristi. Àì okun, agbára, ẹ̀mọ́, ìmísí, ọgbà tí mo ṣe láti mọ wà nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run. Ìjẹ́ pé kí ni gbogbo àwọn ogun ọjọ́ pípẹ́ ni gbogbo nǹkan pátá wọ́n ó di ohun àwátì tí a ò ní gbúròó mọ́, èyí tí àìkú kò sì mọ fọ̀ nínú ògo. Ọlọ́run yọ̀ǹda agbára fún apáta nígbà tí gbogbo ogun yìí sì jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdìde tí wọ́n dìde fún ìrànlọ́wọ́ mi láti mọ̀ gbà mí pátápátá kó lọ́wọ́ gbogbo ogun mọ́ tayọ, mọ́ rògòlò, mọ́ ṣeré àbí ogun já wálẹ̀ tó ń lépa àti já mi wálẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àní iṣẹ́ àṣepé ìgbà inú ayé mi, èyí fún ìrànlọ́wọ́ tí wọ́n gbé gbèdé fún mi, àní tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbà mí, àní lọ́wọ́ gbogbo ogun kógun yòówù kó wù kó jẹ, lọ́wọ́ gbogbo agbára yòówù kó wù kó wù kó jẹ, lọ́wọ́ gbogbo ẹni yòówù kó wù kó jẹ, àní tó sọ wípé kí ni àní èmi ò ní tayọ, èmi ò ní fọ́ inú ògo, èmi ò ní rógo láyé, àní tó sọ pé àní òun fẹ́ já mi wálẹ̀, àbí sọ pé òun fẹ́ kí n ga. Ọlọ́run Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, nítorí pé ìwọ Ọlọ́run ajagun ṣẹ́gun, ìwọ Ọlọ́run agbanilágbàtàn, ìwọ Ọlọ́run gbà mí pátápátá, ìwọ ṣẹ́gun fún mi nípa agbára àṣẹ rẹ, ìwọ ṣẹ́ gbogbo àwọn ogun yẹn fún pátápátá, ìwọ kọ́ gbogbo àwọn ogun yẹn fún pátápátá, ìwọ bá mi tẹ wọn ní pátápátá. Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi, ológunjọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi fún ìdíje tí wọ́n dìde fún ìrànlọ́wọ́ mi, èyí tí wọ́n jà fún mi, èyí tí wọ́n ṣẹ́gun fún mi pátápátá lórí gbogbo ẹnikẹ́ni, àìníwájú gbogbo ẹnikẹ́ni àti gbogbo agbára pátá tó sọ wípé kí èmi ò ní rógo láyé, àní èmi ọjà wálẹ̀, èmi ọmọ já wálẹ̀ sí ojoojúmọ́ ni. Ọmọ ṣe bàbá ọmọ mi mọ́, oṣù ológunjọ, oṣù lọ́fẹ̀, ìyìn ògo ọlá àti pé ìfọkàn mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mi yìn ọ́ Bàbá, èmi yìn ọ́ Ọlọ́run ẹ̀mẹ́ta nínú ọ̀kan. Èyí fún ìgbàlà pípé tí ìwọ fi fún mi láti jẹ́ ẹni tó ń tayọ nínú ògo, ẹni tó ń ṣe rere nínú ògo, ẹni tó ń lékìsà tó sì ní àṣírí gbogbo pátápátá. Ìjẹ́ pé kí ni gbogbo agbára àti ìjọba àti ẹ̀mí yòówù kó wù kó jẹ́ tó dúró wípé kí n mọ̀ ṣe kí mi kí n mọ̀ tayọ ni, kí n mọ̀ rògbòrò, kí n mọ̀ ṣe rere ni, àbí tó pé òun fẹ́ kí n wálẹ̀ ni, pátápátá wọ́n ti di ohun ègbé pátápátá. Ìyẹn pé wọ́n ti di òkú, kò tún sí ẹnikẹ́ni kan nínú wọn èyí tó tún lè gbé wọn dìde mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá mi, gba ọpẹ́ àti èmi. O ṣé ológo ìjọba, gba ọpẹ́ àti èmi. Èyí fún ìṣẹ́gun tí wọ́n fi fún mi, ìjẹ́ pé èmi borí o. Àní èmi jẹ́ tó ń tayọ, tó ń fọ̀ nínú ògo. Èmi jẹ́ tó ń ṣeré pápátá. Àní gbogbo agbára àti ìjọba, àní gbogbo ẹ̀mí, gbogbo pátá, èyí ò kò wù kó jẹ́ ni. Àìtọ́ sọ wípé èmi ò ní rógo lónìí, àti sọ pé èmi ò ní tayọ ni, àti sọ pé àní ìwọ já mi wálẹ̀ ní pápátá, ìwọ Ọlọ́run ti tẹ̀ wọ́ rí, àní wọ́n ti sọ wọ́n dẹ̀wọ̀n tí yóò ṣe, o sọ wọ́n dẹ̀wọ̀n òkú pátá. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, ọmọ ṣe bàbá. Ògo ní forúkọ rẹ, ọmọ ṣe ọmọ. Ògo ní forúkọ ìmọ̀, gba ọpẹ́ àti èmi. Mẹ́ta ní ọkàn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé o, Olúwa, o ṣé o, Olúwa, o ṣé o. Èyí fún ìṣẹ́gun láì tí wọ́n fún mi lórí gbogbo agbára, lórí gbogbo ẹ̀mí, lórí gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àìtó sọ pé kí àìní èmi ò ní rógo lò, àìtó sọ pé èmi ò ní ta, àìtó sọ pé wọ́n já mi wálẹ̀. Ìjẹ́ pé kéde nípa agbára àṣẹ rẹ, àní gbogbo pátá, àní wọ́n ti jó wò kó. Èmi sì ti bẹ̀rẹ̀ sí ní ta nípa agbára rẹ. Àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí rógo lò ní mi gíga nígbà gbogbo. Àní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí gbòòrò ní ògo. Olúwa ọmọ ṣe mẹ́ta kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé pátápátá èmi ti dá ṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. Kò tún sí ẹ̀mí, kò tún sí agbára, kò tún sí ẹni náà tó tún dá mi padà sẹ́yìn mọ́ wípé kí n má rògo lò. Bẹ́ẹ̀ ni, àbí kò tún sí ẹ̀mí àbí agbára àbí ìjọba àbí ẹni náà tó tún lè dìde ìyọnu àbí ìnira fún mi mọ́ láti mọ dapò mi wípé kí n má ṣe ga, kí n má ṣe tayọ nínú ògo, àbí kí n já wálẹ̀. Kò sí. Gbogbo ògo torí ògo àti inú ògo rẹ̀, bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run ayé, àtúnjọba, gba ọpẹ́ àti èmi. Èmi àdébọ̀bà, gba ọpẹ́ àti èmi. Èyí fún iṣẹ́ àṣepégbà tí wọ́n ṣe láyé nígbà fífún mi ní ìṣẹ́gun pípa pátá. Ìjẹ́ pé àìnípa agbára rẹ, àìnípo jẹ́ tó ṣe kéde àì tó ń tayọ tó sì fọ̀ ní ògo. Ìjẹ́ pé àìnípo jẹ́ tó ń fọ̀ tó gbìyànjú ògo. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe àìní ìjọba, àìní agbára àti ẹ̀mí yòówù kó wù kó jẹ́, àìní kò tún sí tó ti sọ pé àìní kí mọ̀jà kí mọ̀ rogo lòdì, àìní gbogbo pátá, àìní wọ́n ti sọ agbára ọ̀nà. Bẹ́ẹ̀ ni àìní kò tún sí agbára kàbí ìjọba kan àbí ẹ̀mí kàbí ẹnikẹ́ni kan àìní tó tún lè sọ pé òun tó já mi wálẹ̀, àìní tó sọ pé òun tún lè dá mi padà sẹ́yìn, àbí tó sọ pé òun kí sọ pé kí n mọ̀ dìde, kí n mọ̀ ṣe rógo láìṣe, àìní kí n mọ̀ sì jẹ́ tó ń ta ìlú ògo. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti èmi. Mímọ́ mọ́, àmọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti èmi. Ìwọ tó ṣe èmi àdéhùn bẹ̀rù, ògo ni fún orúkọ rẹ, àní fún ìgbàlà pé tí wọ́n jẹ́ tèmi, nítorí pé kéde tìwọ́n lọ agbára àti ìrànlọ́wọ́ rẹ, àní èmi jẹ́ tó ń ta tó ga tó lógo tó ń fọ nínú ògo ṣe, àní kò tún sí àìmí kan, kò tún sí agbára kan, kò tún sí ẹni náà àní tó tún sọ pé kéde àní kí bọ́tà yọ, àní kí mọ́rùn kí mọ́ fọ nínú ògo ṣe, àní tó sọ pé kí wọ́n já mi wálẹ̀, kò sí mọ́, nítorí pé ìwọ Ọlọ́run ti fún mi níṣẹ́gun pé nípa agbára àti àṣẹ. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ yìí fún àti bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, gba ọpẹ́ àti èmi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run òtítọ́ olódodo ní sí gbogbo ọ̀rọ̀ rẹ ni. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀ oríire pápátá. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ dé bùkún. Gbogbo rẹ pápátá ó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ láì mú ìnira kan dání. Bẹ́ẹ̀ ni gbogbo ire mi ó bẹ̀rẹ̀ sí débi fún nípa agbára àti àṣẹ rẹ. Láti bí gbogbo wa mo bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ tó ta tó ga jùlọ gbà. Nítorí pé kí ni gbogbo ẹ̀mí, gbogbo ìjọba àti gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni tó sọ tó ń dúró pé kí ni kí n mọ́ tayọ, kí n mọ́ rògbòrò, gbogbo wọn, wọ́n ti di ohun ègbé, wọ́n ti di ohun tí kò ṣe mọ́ nípa agbára rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, gbogbo orúkọ rẹ, gba ọpẹ́ àti èmi. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti èmi. Mo mọ rírì nínú ayé mi ni mo sọ wípé ògo, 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 ìyẹn láti pẹ̀lú fún orúkọ Jésù, gba ọpẹ́ àti èmi. Wípé nípa agbára rẹ, àìnípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àní mo jẹni tó ń pọ̀ ní ògo, àní mo jẹni tó ń tayọ nínú ògo, àní mo jẹni tó ń fọ̀ nínú ògo, mo jẹni tó ń gbòòrò nínú ògo, àní mo jẹni tó ń tinú ògo kan bọ́ọ̀lù ògo nínú kan bọ́ọ̀lù inú gbẹ̀gà bọ́ọ̀lù inú ìṣeré bọ́ọ̀lù ìṣeré kan. Àní ayé mi ò tó mọ òṣì àti pọ̀jù kankan mọ́. Ìran rẹ pátá gbogbo pẹ̀lú ògo tó ga tó lè kọjá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mú iṣẹ́. Àní gbogbo tí ṣì rẹ̀ kókó lẹ́gbẹ́, àní ó ṣí fún wọ́n nípa agbára àti àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àní gbogbo oyún rẹ wọ́n bá dá pẹ̀lú ògo tó kọjá, ó bẹ̀rẹ̀ sí débi fún nípa agbára àti àṣẹ rẹ. Láti bí gbogbo wádìí mẹ́rin àgbàlá ìrànlọ́wọ́ tó ga tó tọ̀ tó lẹ́gbẹ́ tó lóde wọn ni. Àní láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tayọ, àní ju wòye àti fojú sọ dúdú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní ìgbàlẹ̀ ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà, àní gbogbo rere, àní gbogbo àjọkọ̀ gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí nípa agbára àti àṣẹ rẹ. Nítorí pé kíni, àní gbogbo ẹ̀mí, àní gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo apá yòówù kó wù kó jẹ́, àní tó sọ pé èmi ò ní rògo, èmi ò tí àní kọ́ bá ìwọ ti tẹrí wọn ba, ìwọ ti pa wọ́n run.
Àti gbogbo ti di ohun tí kò sí mọ́. Olúwa, gbogbo ó ti bá mi ṣẹ́gun pátá ní àṣẹ wọn pátá. Ògo, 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 ògo ní fún orúkọ rẹ. Àìmọ̀ ìgbà gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Wípé èmi ò tún wálẹ̀ mọ́, àní èmi ò mọ̀ ga sí lójoojúmọ́ ni, èmi ò mọ̀ tayọ sí lójoojúmọ́ nínú ògo Olúwa ní gbogbo àdóòdè wa. Ọmọ ṣe o, ológo jù ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore-ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ìyọ́nú rẹ ni mo béèrè fún, àwímọ̀yẹ. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ṣàánú fún mi, dárí gbogbo àṣìṣe mi jì mí. Àní sọ mi di mímọ́ nínú ẹ̀ fún ògo àti ògo rẹ. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore-ọ̀fẹ́ àti ojú rere, bàbá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣìṣe mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá jì mí. Olúwa sọ mi di mímọ́. Bójú rẹ̀ látòkè wá, bàbá, ní orúkọ Jésù Kristi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Ọlọ́run. Dárí àṣìṣe mi jì mí. Olúwa sọ mi di mímọ́ sí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ní gbogbo ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Olúwa, nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Nítorí ògo àti bàbá, sọ mi di mímọ́ pátá ní orúkọ Jésù tẹ. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ mi náà ògo ní fún ọkọ̀ púpọ̀ ti ṣe yìí mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, nítorí ògo àti ìlógo rẹ̀, mò ń béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tí ó tún sí májẹ̀mú kan tó tún lè borí ẹni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kò lè bàjẹ́ láíláí ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ìrúbọ àti ètùtù, jẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn tó tún wúlò mọ́ lẹ́yìn títí Jésù Kristi ni. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó dúró àmọ́ ṣe fún mi nínú rẹ̀, kí èmi ó tún lè jẹ́ mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀ àtúnwá amúyangàn fún Ọlọ́run láì àti láì ju bó ṣe jẹ́ láti ilẹ̀ wa lọ. Gbogbo tó lè mọ jẹ́ àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ mi búburú gbogbo yòókù tá a kọ nípa mi àbí tá a lè mọ kọ nípa mi ni, àti ẹni tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́, àti pẹ́pẹ́ àti ọ̀tá wọn, kí wọ́n di pé pátápátá láì kù síbi kankan ní orúkọ Jésù Kristi. Kí gbogbo tí ṣe Sátánì, ìjọba òkùnkùn, ègún, èpè, agbára yòókù, ìjọba yòókù, yàbí kẹ́mi yòókù kó wù kó lè jẹ́ ni tí ṣe búburú ni pátápátá, àní kí wọ́n túbọ̀ wọnú gbèkùn lọ pátá bó ti wọnú gbèkùn lọ, àní kí wọ́n túbọ̀ wọnú àhámọ́ ní bó ti wà lọ, àní kí wọ́n túbọ̀ wọnú ìdààmú àti ìfòòró ayérayé lọ pátápátá ju àti wà lọ. Àní láì àti láì mo tún gbọdọ̀ rí tèmi àbí tó ń kó ṣe tèmi débi pé wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ ibi kankan nípa tèmi mọ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láì sí mẹ́tẹ́sẹ̀ ní tìpá tìkúùkù, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, mọ wádìí ayé mi, kò sì mọ rídìí ayé mi. Gbogbo yòówù kó wù kó jẹ́ tí ò ṣe ìfẹ́ Ọlọ́run, tí ò fògo fún Ọlọ́run ayé mi, kó mọ di ìfàtúdànù kúrò nínú ayé mi ti gbogbo ti gbogbo, kó mọ di fífọ̀ dànù kúrò ti gbogbo ti gbogbo, ayé mi kó sì mọ di mímọ́. Àdúgbò sí fàtú kó dànù tó ń fọ̀ dànù kúrò ayé mi, kó mọ di jóorun tó ní pátá, ọ̀kọ̀ọ̀kan gbọdọ̀ náà fàlẹ́ àti padà sún ayé mi mọ́ láì àti láíláí ní gbogbo ọjọ́ ayé mi, fún ògo àti ògo rẹ, kí n mọ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ tó dáa tó lágbára jùlọ fún ògo àti ògo rẹ sẹ́ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àyè nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àwùjọ, agbègbè, àwọn orílẹ̀-èdè gbogbo ní igun mẹ́rin àgbáńlá ayé, ibi tẹ́sẹ̀ mi àti ibi tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, kó ògo yìí ó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ìyẹn tó bá tó lábẹ́rẹ́ pé àìní èmi gangan fúnra mi, àìní kí tó ọmọ rí àánú àtòròfẹ́ rẹ, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì bá ọkọ̀ lọ, àbí sábọ̀ tó ń jíwò ojú ọ̀nà fún ènìyàn, ṣùgbọ́n tó gangan kò kúrò ní ojú kan náà. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù lóòrèdóre ni, Ọlọ́run túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí túbọ̀ mọ́ dá rẹ gbà, kí túbọ̀ dé ìdáláre nínú àtọ̀dọ̀ rẹ wá níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe ti gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run ni, nínú pa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ rẹ àti ìgbàlà rẹ àti ọ̀nà rere rẹ pẹ̀lú ti ènìyàn gbogbo pátápátá, ìyá kí túmọ̀ rí gbàjọ àti wá lọ nínú ògo tó ga jù lọ. Bàbá, àní kí tó ọmọ ní ẹ̀rí rere tí kò dẹ̀gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàwé, tí kò nàfijọ, nípa gíga sí lójoojúmọ́, nípa títayọ sí lójoojúmọ́, àní nípa yíyọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àní nípa gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò sí ọ̀tún lójoojúmọ́, kí ògo yìí kó sàmọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀rẹ̀ nínú ayé mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, nítorí ògo àti ìlógo rẹ̀ ṣe, mò ń béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdóòrè, àìjú tí àtẹ̀wá lọ fún ayé mi, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ àgbò, ẹ̀jẹ̀ tí ò lábùlà, tí kò lábọ̀wọ̀n, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé ni, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú ni tó ba gbogbo májẹ̀mú gbogbo ẹ̀jẹ̀ tí kò tún sí májẹ̀mú kan tó tún lè dìde mọ́ lẹ́yìn rẹ̀ ni, àìní ẹ̀jẹ̀ àìní tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù mọ́, àìní tó tún lè wúlò tó tún lè dàbí rẹ̀ mọ́ láyé àti lọ́run ni, ní orúkọ Jésù Kristi náà, ìrìbọmi ọ̀tun ẹ̀mí ọ̀tun àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni pátápátá, àní ayé mi kó tó àmọ́ jẹ́ mọ́ fún ògo àti inú ògo rẹ̀ ṣe, àìní gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, àìní gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ àpẹẹrẹ fún Ọlọ́run alààyè, gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àìní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrè lórí inú ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe fún pátápátá ju àti wá lọ, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àìní ọ̀tun gbogbo tó lè mọ jẹ́ àwọn ẹ̀sán, gbogbo àwọn àkọsílẹ̀ búburú àdàgbò yòókù tẹ̀lékẹ́ ní àbílẹ̀ mọ́kọ́ tó wà ní àti etí bẹ́rẹ̀ àti etí àbẹ̀lẹ́wọ̀ àti ibi tí wọ́n kó sí àti pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo agbára pátá, àti kí gbogbo wọn kí wọ́n di pé parẹ́ pátá láì kò síbi kankan sẹ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó fi jọ́rọ̀ ní orúkọ ti Jésù Kristi àti Sátánì àtàrí kérékèrè àti gbogbo ìjọba òkú àtàgbé òkú gbogbo àti èmi yóò kó wù kó lè jẹ́ ni àìtí pé tí wọ́n jẹ́ aláìdára tí wọ́n jẹ́ búburú ni, àìkú wọ́n túbọ̀ há ìbọn sí wọn náà wọn lọ, àìkú wọ́n túbọ̀ jẹ́ ìgbè kọ́ àbójú ìgbè kan àti èmi àti èmi láì àti láì mọ̀ gbọdọ̀ rí títí wa rò mọ́ débi kí wọ́n mọ̀ tẹ̀lé rántí wa kí wọ́n gbọdọ̀ rántí wa kí wọ́n sọ pé àánú ọmọ rí tiwa rò láti mọ̀ jẹ́ yorùbá àbí ogun kan mọ́ ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá, ní orúkọ ti Jésù Kristi, àìní tipa ti kò mọ wájà ayé mi, ẹ̀yà mọ ríjà ayé mi, mọ wájà ayé mi, mọ ríjà ayé mi, gbogbo ohun tí yóò fògo rẹ̀, tí èsì fẹ́ràn, tí inú òdùn sí, tí èsì bú, tí èsì dáradára nínú rẹ̀, tí yóò sì lára àwọn tí wọ́n náà fẹ́, àìní nínú ẹ̀dá tó dọ̀ mí wá, ọ̀yà àìtí gbogbo tí gbogbo ẹ̀yà mọ wú ẹ̀ dànù, àìtí gbogbo tí gbogbo ẹ̀yà mọ fọ̀ dànù kọ́ ayé mi kó sì mọ jẹ́ tó pátá ọ̀kọ́ kò gbọdọ̀ náà fẹ́ àti padà sùn ayé mi mọ́, ayé mi kó jẹ́ mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ ṣe, àní ayé mi kó jẹ́ mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ṣe, àìké mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó lágbá tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lè tó dákàwé tó àwùjọ èyí tí kò lè bàjẹ́ látẹ́nìkan ló lè parí látẹ́nìkan ló lè tẹ̀sán dòbú lálẹ́ ní orúkọ Jésù fún ògo àti ìlógo rẹ̀. Àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ìdílé gbogbo, àní ìdílé gbogbo, ìjọ gbogbo, ibikíbi ní mẹ́rin àgbáláyé ayé, ògo ìlà kó sì bàjẹ́ tiwa ní orúkọ ti Jésù Kristi. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ̀ bọ́bọ́ ẹ̀mí mímọ́ àdìbá túbọ̀ dá mi láì ju àtiwá lọ, àìjẹ́ kí mẹ́ta àgbàjà àtiwá lọ, àìkí túbọ̀ pọ̀ ní dára àtiwá lọ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe ìjọba ọ̀run, àìkí mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, àìkí mọ̀ sí jẹ́ ìta nínú ìkẹyìn yẹn, àìkí mọ̀ sí jẹ́ àpèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, kí mọ̀ sí jẹ́ sábọ̀dọ̀ àìtójú ọ̀sán tí wọ́n tí kò gan kí okó lójú ọ̀nà. Olúwa, oore ọ̀fẹ́ àti ìlẹ́yà kiri gba àá nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí jẹ́ Jésù Kristi ni àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, ọ̀nà rere àti tìrẹ bóyá àkítúmọ̀ ní àbò ṣe rí gbà lọ, àkítúmọ̀ ní àbò ṣe rí gbà lọ, àkítúmọ̀ ní àbò ṣe rí gbà lọ nínú ògo tó ga tẹ́lẹ̀ gbẹ́ tó lórí òwe, àìkí tí mo fọ̀n kí tí mo yọ tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ sí yọ tuntun lójoojúmọ́ ni, àìrírò ògo tó ga jọ, àìkí tí mo pọ̀ ní èrè tó lógo tó ga tuntun tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́, àì láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ ìyẹn pé orin ọpẹ́ àti ìrìnà níwájú àìkú tó àsàn gbòòsàn lọ bàbá ní orúkọ Jésù Kristi, ìrìbọ ìwà ìbò tó lójú àṣẹ tó wà bá ti mọ ògo kó sì mọ jẹ́ ìbò jẹjẹrẹ ó ṣe wà lójú pé ìṣeré bẹ́ẹ̀. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkọ́nù mi lódìdí mọ́ jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò nójú wọn. Bóyá wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára àti lọ kí tún wá jẹ́ pé inú ọ̀rọ̀ àti wá lọ ní gbogbo ọ̀nà, gbogbo ohun tí ń ṣe, gbogbo tí ń ṣe agbára, gbogbo ohun tí ń ṣe ẹ̀mí kẹ́mi yòówù kó wù kó lè jẹ́, ẹni yòówù kó wù kó lè jẹ́, tó ń sọ wípé kí ni èmi ò gbọ́dọ̀ dìde, èmi gbọ́dọ̀ tayọ nínú ògo, ọ́ tó sọ pé àní èmi kì í já wálẹ̀, àbí tó sọ pé sọ àní mo ti dìde, àní òun èmi ò ní tayọ, èmi ò ní tayọ mọ́, ṣùgbọ́n èmi ò já ń padà dà wálẹ̀ dàbí ń wà lójú kan náà. Ìyá gbogbo ọkọ bẹ̀rẹ̀ sí ní gbiná dànù, gbogbo wọn àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jókòó dànù, idà mùjẹ̀mùjẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí sá wọn wẹ́wẹ́, ìdá ìmọ̀ kọ́nù mi lódìdí, àní idà mùjẹ̀mùjẹ̀ wo lójú méje Ọlọ́run àkọ́ bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lódìdí kò sí mọ́jọ pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lóun tó dákàwé tó dàbí yọ àìní orúkọ ti Jésù nínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kàtúntì àti Jésù Kristi ya kọ́nù mi lódìdí àìkó sí mọ́jọ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóun tí kò dákàwé tó dàbí yọ tí kò dàbí yọ tí kò sí òrìṣà tí kò sí wòtán ní orúkọ ti Jésù Kristi. Ju tí àti wọn kí tó wá jágbá náà bòjẹ́ lọ, ju àti wọn kí tó pọ̀ sí agbára àti wọn lọ, ju àti wọn kí tó jágbá náà bòjẹ́ lọ, ju àti wọn kí tó pọ̀ sí agbára àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo agbára yòówù kó wù kó jẹ́, àìní gbogbo ẹ̀mí àbẹ́ni yòówù kó wù kó jẹ́ ni, àìní Sọ pé àìní òun ò fẹ́ kí irógo lónìí, àìtójú pé èmi kò ní rógo, àbí èmi ò ní tayọ, àbí èmi yìí jà wálẹ̀, àwọn ìjà gbára, àbí wọn wà lójú kan náà ni. Bàbá ẹ̀dá ta kó lọ ìdá mujẹmujẹ wúwo ni àkọ́bẹ̀ sí àwọn wẹ́rẹ́, àkọ́bẹ̀ sí àwọn wẹ́rẹ́, àkọ́bẹ̀ sí àwọn wẹ́rẹ́, àkọ́bẹ̀ sí àwọn ìdá mọ kóòdù mi lójú ní orúkọ àní ìdá wúwo lójú méjì ṣe tọ́lọ̀ ìdá mujẹmujẹ ni àkọ́bẹ̀ sí gbogbo wọn pátá, àkọ́bẹ̀ sí gbogbo wọn pátá, àkọ́bẹ̀ sí gbogbo wọn pátá ní orúkọ àkébèkébè sí ní gbogbo náà àní gbogbo àkébè sí ní orúkọ Jésù. Ìdá mọ kóòdù mi lójú àkóso mọ̀jọ́ lóde kóòdù mi lójú kóòsì mọ̀jọ́ lóde orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Tó bá kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè sórí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alátakò ògo àti dìde àti gbéga rẹ àti gbéga mi ni, gbogbo ẹ̀mí àbí agbára yòówù kó wù kó jẹ́, idà wúwo mùjẹ̀mùjẹ̀ olójú méjì tí ṣètò lọ ni àmọ́ sá wọn wẹ́wẹ́. Ìwọ onídàá ti mọ̀ wọ́n, nítorí pé kí ni títí ẹni pé kí wọ́n sá ti rí ìṣẹ́gun. So nígbà tí wọ́n bá ti kún fún iná ẹ̀mí àtàgbára yẹn, wo o ti borí wọn, wọn kò lè dọ́dọ̀ rẹ. So àwọn idà yẹn òun náà mọ̀ jà fún ọ nígbàkúgbà tí wọ́n bá ti ń yọjú, kò síbi tí wọ́n fẹ́ gbà yọ. Ìgbà yìí ni ó rí pé ọ̀rọ̀ yóò àwọn fara yóò àwọn jẹun ayé rẹ̀ tó sọ pé kí ni àwọn wọ̀nyí, àwọn ọ̀dà, àwọn ẹni bẹni búburú ní Sátánì àtàríkà àtijọba òkùnkùn ni wọ́n yọ lọ́nà kan ṣùgbọ́n wọ́n sá lọ́nà méje. Idà yẹn òun ni ọmọ lé wọn, ìjẹ́pẹ́ wọ́n fi mọ́ sá lọ́nà méje, kò sì yóò sì lé wọn bá gbogbo ni yóò sì sá wẹ́wẹ́. Ṣùgbọ́n láti mú kéde kó ṣe, o nídìí láti kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, idà yẹn ó lè pè kọ́ dá àwọn kọ́ sá wọn, nítorí pé àwọn yẹn náà, àwọn náà ní agbára titi wọn. Ṣùgbọ́n iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára Ọlọ́run ó ju agbára wọn lọ. Ibi tó fi nídìí agbára àti iná ẹ̀mí mímọ́ nínú ayé rẹ̀ nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò dúdú wọn tí ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù àti Ọlọ́run alààyè kọ́nù mi lójijì mọ́ jò tí gbogbo agbára tí kò ṣe ròyìn tí kò ṣe wò tán ní ọ̀tún ju tàbí kí tún wá jẹ́ lágbára nínú pàpàtà, kí tún pọ̀ sí ní agbára Ọlọ́run pàpàtà ní gbogbo ọ̀nà ní gbogbo ọjọ́ ayé mi, kí bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo, àní kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo agbára yòówù kó wù kó jẹ́, tó sọ pé kí ni kò sí tọ́jọ́, èmi ò ní tayọ nínú ògo, èmi ò ní mọ́ gbòòrò nínú ògo. Yá idà mùjẹ̀mùjẹ̀ olójú méjì wúwo tí ṣe tọlọ́run ni kó bẹ̀rẹ̀ sí ta gbogbo wọn wẹ́wẹ́ láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀lé ti ṣètò Ọlọ́run alààyè àti tí gbogbo agbára àtọ̀ tó wà ní kàwé tó kóòdù mi lódì mọ̀ jò láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára àtùkà wa àti kóòdù mi lódì mọ̀ jò láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára àtùkà tó tẹ̀lé wà ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ní ọ̀tún kí tún jẹ́ agbára náà bó ti jẹ́ lọ, àìní ọ̀tún kí tún pọ̀ sí ní agbára bó ti jẹ́ lọ, àìkí tún agbára náà bó ti jẹ́ lọ, àìkí tún pọ̀ sí agbára náà bó ti jẹ́ lọ ní orúkọ Jésù. Nínú ògo tó ga tó yẹ kí mọ gbòòrò, àìní ògo tó yẹ kí mọ gbilẹ̀, àìní ògo tó yẹ kí mọ tayọ, àìní ògo tó yẹ àìní kí bẹ̀rẹ̀ sí gbòòrò sí lọ́pọ̀lọpọ̀ láì mú ní àkàkà dání, àìní gbogbo ọ̀nà àìní ṣọ́ọ̀ṣì ṣoṣo ìjọba ìgbà àìní kí mọ́tà kí mọ gbòòrò kí sì mọ gbilẹ̀ àti èmi àti àtàwọn ọmọ pátá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára àti gbogbo ẹ̀mí ẹni yòówù kò wù kó jẹ́ àìtọ́ sọ wípé kí ni àìní kò sí tọ́jọ́ wípé èmi ò ní ga, àbí èmi ò ní ta ní ògo, èmi ò ní mọ gbòòrò, àbí wọ́n mú mi wálẹ̀ ni ọ̀yá àìní ìdá mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni kó bẹ̀rẹ̀ sí lọ sáwọn wẹ́wẹ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sáwọn wẹ́wẹ́, ẹ̀yà lọ bẹ̀rẹ̀ sáwọn wẹ́wẹ́, ẹ̀yà lọ sáwọn wẹ́wẹ́, lọ bẹ̀rẹ̀ sáwọn wẹ́wẹ́, ẹ̀yà lọ bẹ̀rẹ̀ sáwọn wẹ́wẹ́ pátápátá láì kò síbi kan, ẹ̀yà lọ bẹ̀rẹ̀ sáwọn gbogbo wẹ́wẹ́ pátá àìní orúkọ Jésù lọ bẹ̀rẹ̀ sáwọn gbogbo wẹ́wẹ́ pátá. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Ìdẹ́ mọ́ kóòlù mi lódì, àmójúlẹ̀ mi, kóòlù mi lódì, àmójúlẹ̀ mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbà á. Àníṣe gbogbo ọ̀nà ni ọdún yìí ìtàn ayé mi gbọ́dọ̀ yí padà sí rere. Ogun tó jà mí láti inú oyún títí tó fi jọ lónìí, ó tó àkókò fún láti padà. Tó bá lóun ò ní padà, ẹ pé idà yẹn ó di dandan kó sa wẹ́wẹ́. Tí bá lóun ò padà, tí idà bá ti sa wẹ́wẹ́, kí ló tó kù? Ó ti padà náà nìyẹn. Yẹn pé nínú kó padà fúnra ara rẹ̀, kó lọ láéláé, kó má pàdé mọ́ ọ, kí idà yẹn sa wẹ́wẹ́. Ọ̀kan ni ó mú nínú méjèèjì. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Ọlọ́run dá ọ tògótògó, ó dá mi tògótògó, ẹnì kọ̀ọ̀kan wa ó dá wa tògótògó ni. Àwọn ìjọba àti agbára tẹ̀mí kan, àwọn kan ni wọ́n bẹ nídìí wípé kí ni mọ̀ ráde ìwọ tó ti ga. Àwọn kan, àwọn ẹ̀mí kan ni wọ́n bẹ ní pé kó já wálẹ̀ padà. Ọlọ́run dá wípé kó ga kó tún já wálẹ̀ náà náà. Ọlọ́run kọ́ ló ní ètò yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tí ń ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni ya kóòlù mi lódìdí.
Mo jò ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ní ọ̀tún kí tún wá pọ̀ sí ní agbára tí wọ́n kí tún jẹ́ agbára náà tí wọ́n lọ. Ní gbogbo ọ̀nà àṣírí àti ológo tó ga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ tó ga tó ju tó lẹ́gbẹ́ tó rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ní gbogbo ọ̀nà nínú ògo tí kò rí tí kò lẹ́gbẹ́ kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, tó bá sọ pé kò sí tọ́jọ́ wípé mi ò ní tayọ, èmi rógo, èmi ò ní gbà ìrànlọ́wọ́ tó ga tó tayọ jùlọ. Idà mùjẹ̀mùjẹ̀ wúwo Ọlọ́run Elédùmarè olójú méjì ni bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà àti tẹ̀mẹ̀ kóòlù mi lójijì. Ìyàbọ̀ òjò láì sí mẹ́tẹ̀ tí gbogbo agbára àtùkà àti tẹ̀mẹ̀ ti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Iná ẹ̀mọ́ kóòlù mi ti gbogbo agbára àtùkà àti agbára àti Jésù Kristi ni. Ìyàbọ̀ òjò nú ayé mi láìsí mẹ́tẹ̀ ní ọ̀tún ní ọ̀tún tí gbogbo agbára àtùkà àti tẹ̀mẹ̀ ti Ọlọ́run àti Jésù Kristi ni. Ní orúkọ Jésù, àìkú jẹ́ agbára àti wọn lọ, àìkú tó pọ̀ sí agbára àti wọn lọ, kí tó jẹ́ agbára àti wọn lọ, kí tó pọ̀ sí agbára àti wọn lọ. Àì láti gbogbo ẹnigun mẹ́rin gbẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ tó ga jọ tó tayọ tó lè gbé àkínbẹ̀rẹ̀ sí ní rí wa báyìí. Àì láti mọ ṣoríire, láti mọ gbilẹ̀, láti mọ ta, láti mọ gbọ́ ìrànlọ́wọ́ tó ga tó lè gbé àkínbẹ̀rẹ̀ sí ní rí wọn báyìí. Ní gbogbo ọ̀nà ya àní kí bẹ̀rẹ̀ sí gbó rere sí láì mú àríra ní ìhóríire, àní àwọn oríire tó ga tó lògùn tó kó fọkàn òbùkún ni, àní àwọn gbígbà tó lè gbé tó lè àkínbẹ̀rẹ̀ sí kọ́bẹ̀ jẹ́ tẹ̀ báyìí, àwọn aṣọ tó ga tó lògùn tó kọ́bẹ̀ jẹ́ tẹ̀ báyìí ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo tó ga tó lè gbé àkínbẹ̀rẹ̀ sí ní fọ́n agbára àbí ẹ̀mí yòówù kò àbẹ́ni yòówù kò wù kò jẹ tọba ní kò tó aṣọ pé kò sí tọjọ́ àní pé mi ò ní ká mi ò ní rògbò èmi ò ní tayọ èmi ò ní rí àwòrán ọwọ́ ìgbà ọ̀yá ìdá mujẹmujẹ wúwo Ọlọ́run lè mọ̀ ọ̀yá bẹ̀rẹ̀ sá gbogbo wọn wẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sá gbogbo wọn wẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sá gbogbo wọn wẹ̀, àní bẹ̀rẹ̀ sá gbogbo wọn, àní bẹ̀rẹ̀ yòówù kò wò ya agbẹ́ yòówù kò jẹ ẹ̀mí yòówù kò yà bẹ̀rẹ̀ sá gbogbo wọn wẹ̀ pátá láì kò síbi kankan ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mọ́ láti gbogbo agbàtà ya kúrò mi lóde mọ̀ jòdòdè kúrò mi lóde mọ̀ jòdòdè kúrò mi lóde mọ̀ jòdòdè orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò yẹ, tí kò lẹ́gbẹ́, tí í ṣe tọlọ́run àti ti Jésù Kristi ni. Iná ẹ̀mí mímọ́ yẹn ó ń jò ní ayé mi pẹ̀lú agbára tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán, tí í ṣe tọlọ́run àti ti Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà mo á tún pọ̀ sí ní agbára ọ̀dà tí wọ́n lọ, mo tún jẹ́ agbára ọ̀dà tí wọ́n lọ. Mo bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ tó tayọ, tó ga jùlọ, tó lẹ́gbẹ́, tó dédé wọn. Mo bẹ̀rẹ̀ sí ní gbà láti bí gbogbo wá dégun mẹ́rin àgbẹ̀lẹ̀ ayé. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣe gbogbo rere ẹni pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Ìyí ohun rere gbogbo pátá ó dìrọ̀ fún láti mọ̀ ṣe. Agbára wo, ìjọba wo, ẹ̀mí wo tá ní ẹ̀yin náà tó ń sọ wípé kí ni kò sí tọ́jọ́, òun ò ní gbọ́, òun ò ní gbà wípé kí n mọ tayọ, kí n mọ gbilẹ̀ nógo. Ìdábàámọ̀ pàṣẹ ni ọ̀yá ìdá mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì tí Ọlọ́run yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àti orí tẹ̀mí mímọ́ wà ní èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódò wọn ti ṣe agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Àyè iná ẹ̀mí mímọ́ àtàgbà Ọlọ́run àrẹ àní ó jò ní ayé mi ti gbogbo agbára tí kò sí ròyìn, tí kò sí wòtàn, tí kò sí kàtà ni. Àní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni mo wá tún pọ̀ sí ní agbára ọ̀jà tí wọ́n lọ, mo tún jẹ́ agbára náà ọ̀jà tí wọ́n lọ, mo tún pọ̀ sí agbára, mo tún jẹ́ agbára náà ọ̀jà tí wọ́n ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. Àní láti fi gbọ́ mo bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ tó ga tó tó gbilẹ̀ tó lóko dákà, mo bẹ̀rẹ̀ sí ní ìrànlọ́wọ́ bàṣẹ. Àní aṣọ́rẹ́rẹ́ bóyá àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní mo bẹ̀rẹ̀ sí ìṣàṣọ́rẹ́ tó ga jùlọ, oríire gbogbo táyé mi mo bẹ̀rẹ̀ sí ní ìrànlọ́wọ́ gbà, ìgbéga tó kọjọ tó lógo jọ tó lè gbẹ́tọ̀ àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, gbogbo oríire pẹ̀lú ògo tó kájọ ó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́, gbogbo oríire pátá àní pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí, ó bẹ̀rẹ̀ sí di bíbí fún náà mi kẹta, àní àṣọ́rẹ́ gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní mo bẹ̀rẹ̀ sí sóríire ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí láìlú ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ga ní gbogbo ọ̀nà, gbogbo agbára, gbogbo ẹ̀mí ẹni kí ó kò wù kọjá àìtọ́ wá sọ pé kò sí tọ́jọ́ pé àní òun ó já mi wálẹ̀, àbí òun jẹ́ kí n tayọ bí òun kejì ń ga ni àìwọ́ pátá ìdà wúwo àní olójú méjì mímú ni ìdà mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo wọn wẹ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo wọn wẹ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo wọn wẹ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo wọn pátá àní ẹni yòówù kó wù kọjá àní ọ̀nà jíjà bí tó sọ ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo wọn wẹ́ ní orúkọ Jésù Kristi. Iná mímọ́ náà okun ayé mi lójijì ojú rẹ̀ mi dé àní ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí ní tayọ, ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí ní gbiná, ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí ṣeré, ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí lálùyọ, nínú ògo tó wà àní gbogbo rẹ̀ pátá bẹ̀rẹ̀ sí àṣìmúṣẹ, gbogbo ògo àti ó sì jẹ́ tán pátá. Bẹ́ẹ̀ ni orúkọ mi ògo sì jẹ́ tán pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ìtíkọ̀lẹ́gbẹ́ tí kò lóde wọ̀nyí. Iná ẹ̀mí Ọlọ́run yẹn ó ń jòlú ayé mi pẹ̀lú agbára tó ga tuntun ẹ̀mí tó lè gbé tó ní àkàwé tó dàfi jọ. Mo wá jálágbára pátápátá ní ọ̀tún ju àtiwá nínú Ọlọ́run alààyè. Mo ń pọ̀ sí ní agbára Ọlọ́run pátápátá ju ọ̀tún ní ọ̀tún ju àtiwá lọ ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni.
Mo di àpáta jìgbòlù, iná àtàrà jónirun. Àní ìtẹ́ pé gbogbo ohunkóhun tó bá dúró lọ́dọ̀ mi, lójú ọ̀nà mi, ó di kọlù, ó sì di ọ̀lúlú. Bẹ́ẹ̀ ni ó di jórun tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá ṣèṣì kọlù mi, ó di fífọ́ tútú láì ní àtúnṣe kankan. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni yòówù kóhun tó bá sọ wípé kí ni, àní kì í ṣe tèmi láti rógòlò, kì í ṣe tèmi láti tayọ. Idà mujẹmujẹ wúwo Ọlọ́run Olódùmarè olójú méjì ni, ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Mi ò ṣe dá dúró mọ́, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dí lọ́nà mọ́, láti mọ fọ́ lógo, láti mọ gbòòrò sí, láti mọ mú rẹ̀ wá sí ìmúṣẹ mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kàtó ìtẹ̀mí mú wá ní. Iná ẹ̀mí ó ń jòló ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lẹ́gbẹ́ ti ṣètò àti ti Jésù Kristi ni. Àní ní ọ̀tún, àní mo jálágbá ní ọjà tí wọ́n lọ, mo tó pọ̀ sí agbára ọjà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì. Àní mo di, àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo wá di àpáta ìdìgbòlù, iná àtàjọ nínú, àní tí ń kọlù, àní tí ń jó rúrú, tí ń jó tútú, àní teruteru ni. Àní tẹ́ pé èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀, abẹ́rẹ́ sí fọ́ tuntun ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ohunkóhun tó bá tún dúró lọ́jọ́ báyìí, àní ó di lọ lú báyìí, ó di lọ lúlú, àní ó di kíkọ ló sì di lọ lú pátá, àní ó di jóru teruteru fún mi orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni èyíkéyìí tó bá kọlù, ó di fọ́ tuntun pátá ní orúkọ ti Jésù Kristi. Mi ò sí dá, mo ṣe jùlọ, mo ṣe jùlọ mọ́, àní láti mọ tayọ, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ ṣàṣírí ayọ̀ nínú ògo tó ga tí ìgbà tó lè jù, àní láti mọ múra ìwá sí mi ṣe, ọ̀yà kò sí ìjọ àjìnà fún mi kankan mọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀mí àní gbogbo agbára àní gbogbo ìyókù tó sọ pé àní kò sí tọ́jọ́ sí àní òfin mọ́jọ́ ojú òde náà, ìdàwúwo àní gbogbo olójú méjì tí í ṣe ìdá mujẹmujẹ ọlọ́wà rẹ̀, ọbẹ̀ sísá gbogbo ẹ̀kọ́ pátá ní orúkọ Jésù, ọbẹ̀ sísá gbogbo pátá ní orúkọ Jésù. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àtọ́ka tó tóbi tó lè gbèsè ní pátá. Àní mo di àpáta ìdìbò nínú Ọlọ́run rẹ̀, mo di ní àtàjọ pátá ní Ọlọ́run rẹ̀, èyí tí ń kọlu, èyí tí ń lọ́ọ̀lù, èyí tí ń jọlù pátá, gbogbo ohunkóhun tó bá tún jòló tó lọ bẹ́ẹ̀, àní fún ìdíwọ́ ní àpẹta kò fún mi, àní láti mọ, láti mọ rógo, láti mọ ṣe, láti mọ gbìyànjú, àní láti mọ làlú ó kọ́lá, ó di kọlu fún mi, ó di jòló tó fún mi, ó di kọlu, ó di jòló fún mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní mo kún fún ní ẹ̀mí àtàgbára, mo sì bẹ̀rẹ̀ sí ní tayọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, mọ́ ń ṣàwàdà níbi tá a dé. Ọ mẹ́ni tí ń ṣe, o sì mọ̀rọ̀ èèyàn wo ní ṣe. Èmi náà ì mọ ẹni tí ń ṣe, ì mọ̀rọ̀ èèyàn wo ní ṣe. Kò sẹ́ni tí ò lè jẹ́. Ó ṣeé ṣe kí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan wà nínú wọn, tí wọ́n máa lo ìpè wọn, ìfàmìíròyìn wọn. Ó ṣe pé àwọn ẹni òkùnkùn ni, tí ẹ pé wọ́n mọ ewé, wọ́n mọ egbò, wọ́n mọ gbogbo orúkọ gbogbo tọ́lọ́run dá láti fi mọ̀ lò lójúlójì. Ṣùgbọ́n kan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé kí ni, àníṣe agbára kan wà tó borí gbogbo agbára. Òun náà ni agbára Jésù Kristi àti títọ́ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kò sí agbára kan tó borí rẹ̀. So, wọ́n fi àkókò yìí ṣàwàdà. Bọ́n, ìwọ tó lógo lò, èmi ò sọ títí ẹ o, nítorí pé ìwọ lógo lò. Ṣùgbọ́n ohun tí mo ní látọ̀dọ̀ rẹ ni pé ìwọ máa gbàdúrà fèmí. Wọ́n pé ìwọ lógo lò, máa gbàdúrà fèmí. Èmi sì lógo tí mo fẹ́ lò. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pátápátá ní gbogbo ọ̀nà, mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí Ọlọ́run, àní ó kúnnù mi lódidi. Ó sì ń jò pẹ̀lú agbára tí kò nẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí í ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni. Mo wá jálágbá nínú ọ̀nà pátá ju àtiwá lọ. Mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run tí pátá ju àtiwá lọ. Ní gbogbo ọ̀nà. Àní, èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run. Mo di ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìdíwọ́, ìdènà, ìyọlẹ́nu, ìnira, àtakò àti wàhálà kò ṣe fún mi mọ́. Gbogbo agbára àti ìjọba àti ẹ̀mí ẹni yòówù kó wù kó jẹ́ tó bá sọ pé òun tún fẹ́ dìde ní ọ̀tun fún ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí àtakò, idà mujẹmujẹ, wúwo olójúméjì Ọlọ́run alààyè, ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ láìsí àánú kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti kàtúntẹ̀ tẹ̀mí wá ní. Àní iná ẹ̀mọ́ ó kún ayé mi tí gbogbo agbára àti àtòkè àti ẹ̀mí ti tọ́lọ́run àti gbogbo agbára tó wà ní kàwé tó fi sí. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mọ́ àtàwọn àní ó ń tònú ayé mi pẹ̀lú agbára tí kò nẹ̀gbẹ́, tí kò dómọ̀, tí kò sóró ìtàn àyè tí ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi pátápátá. Mo dára agbára náà dàtí wá lọ, mo tún pọ̀ sínú agbára dàtí wá lọ, mo dára agbára náà dàtí wá lọ, mo tún pọ̀ sínú agbára ní Ọlọ́run dàtí wá lọ ní orúkọ Jésù Kristi. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo wá di ẹrù èyí tó ń gbé ẹrù gbogbo mi, mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo, mo Di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìrí gbogbo ọ̀nà, àìrí àti èmi àti ilé àtọ̀nà gbogbo ṣe wáta, àìrí mo di àkíyọ lẹ́nu, mo di àkèjì lára, mo di àkìgbogbo àkìjìnlówó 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 gbogbo ẹnikẹ́ni àti gbogbo agbára yòókù, gbogbo ẹ̀mí yòókù tó ṣe tó a ti pèsè àní òtún fẹ́ dìde ìyọ lẹ́nu àbí ìdílé àbí àtakò àbí ìdíwọ́ àbí ìdílé kankan fún mi mọ́sẹ̀ ìdá bùjẹ̀bùjẹ̀ àní tí ṣe ìdá olójú méjì wú Ọlọ́run lè mọ̀, àní ọbẹ̀ sì sa gbogbo wọn wẹ́wẹ́, àní ọbẹ̀ sì sa gbogbo wọn wẹ́wẹ́, àní ọbẹ̀ sì sa gbogbo wọn ẹni yòówù kó wù jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó lè jíṣẹ́ àìtọ́ àtúntò òtún fẹ́ dìde ogun àti láti mọ jẹ́ ìyọnu fún mi àbí fún ṣẹ̀ṣẹ̀ àfi ìjọba àbí fún àyà fún àwọn ọmọ mi fún ogun ṣe ìpọ́npọ́tà, àní ìdá mujẹmujẹ wú Ọlọ́run Olódùmarè, àní ọbẹ̀ sì sa gbogbo wọn wẹ́wẹ́, àní ọbẹ̀ sì sa gbogbo wọn wẹ́wẹ́ ní orúkọ Jésù. Àní iná ẹ̀mí àtàgbọ̀ okun ayé mi ó sì ń jó dòdòdè, ìdè mọ okun ayé mi ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó lè gbọ́ tó dọ̀, ìdè mọ àní okun ayé mi ó sì ń jó láìsí mi tẹ̀lé gbogbo ọtún jẹ́ agbára mo tó pọ̀ sí agbára àti ní orúkọ tí Jésù ní gbogbo ọ̀nà. Àní mo jẹ jákè náà, mo jẹ jákè náà àti ibi àti ilé àtọ́nà àti gbogbo ṣe wọ́n ní orúkọ Jésù Kristi. Kò sí ẹnikẹ́ni agbára kan tó tó báyà sí mi Yorùbá sí mi náà mọ́ ètò pé ìdá mujẹmujẹ àní wọ́n bẹ̀rẹ̀ sí ká gbogbo wẹ́wẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí gbogbo ẹnikẹ́ni tó tún dìde ìyọnu àbí ní àbí ogun àbí ní fún mi àbí àtakò fún mi láti mọ̀ ṣe láti mọ̀ ta ní ògo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Iná ẹ̀mí àtàgbára Ọlọ́run ó ń jònú ayé mi láìsí mi àti Násárẹ́ tí gbogbo agbára tí kò sí lóòótọ́, tí kò lẹ́gbẹ́, tí kò lówó, tí ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mo wá tún wá jára gba nínú ọjà tí wọ́n lọ, mo tún pọ̀ sí ní agbára ọjà tí wọ́n lọ. Gbogbo tí ń ṣe ògo mi láì kù síbi kankan, gbogbo ẹ̀ mo gbà padà, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo oore tá a ti ṣe nínú ayé mi lọ́tún pé ni, gbogbo oore tá a ti gbẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ lónú ayé mi lọ́tún pé ni, gbogbo ẹ̀ pátá ó di dá padà fún mi tèlètèlè. Ògo tó yẹ káwọn ọ̀rọ̀ ìsàlẹ̀ tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kúrò tí sàrà àwọn ogún mi ni, gbogbo ẹ̀ ó di dẹ́ ó di mo gbá gbogbo ẹ̀ padà láì kù síbi kankan. Gbogbo ẹ̀mí, gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹni yòówù kó wù kó jẹ́ tó bá sọ pé òun kò lè jẹ́, òun kò ní gbà, bóyá ìdá mujẹmujẹ wúwo Ọlọ́run ẹni mọ̀, ọbẹ̀ sì sa gbogbo wọn wẹ́ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú àtìrẹ́ lọ́wọ́ aláyè. Mo bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn ogun yẹn lò tí mo sì mọ tí mo ń tayọ, tí sì mọ tayọ láì àti láì láì múni àkàkẹ́ nínú ayọ̀ àtàfẹ́ tẹ̀mí wíwá àti ìtura àtẹ̀gbọ́n Ọlọ́run aláyè. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kòkòrò ó kún ayé mi, ó sì jó láì sinmi lẹ́sàrẹ́ rẹ̀. Àní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti pátápátá ti gbogbo agbára tí kò sí rò, tí kò dẹ̀gbẹ́, tí kò lóde wọn. Àní ní ó sì jó láì mo kún ní mo sì jó láì láì sinmi lẹ́sàrẹ́ pátápátá ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì ni. Àní gbogbo ọ̀nà àti gbogbo agbára àti kòkòrò àti ìwà tí ìmọ̀ sí agbára Ọlọ́run alààyè ni. Àní mo tún pọ̀ sí, mo tún tayọ sí lójoojúmọ́. Àní mo tún pọ̀ sí ní agbára àti mo tún jẹ́ agbára àti ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, gbogbo tí ṣe ògo mi ni. Àní ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà. Àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo ọmọ bẹ̀ sí gbogbo padà. Àní gbogbo tí ṣe ògo mi, àní ọbẹ̀ tẹ̀mí lọ́wọ́ padà. Gbogbo tí ṣe ògo mi, ọmọ bẹ̀ sí gbogbo padà. Àní pátá gbogbo rere tá a ti jí lọ nínú ayé pátá tẹ̀lé tẹ̀lé gbogbo orí bí òtí dá padà fún mi láì kò tí wọn. Àní gbogbo ọbẹ̀ sì dé padà fún mi, ó ti dé padà fún mi láì kò síbi kan tẹ̀lé tẹ̀lé tẹ̀lé. Àní bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe ògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ní títà àwọn ogún mi ni pátápátá gbogbo àní òdì òdì gbígbà padà fún mi, àní gbogbo òdì dá padà fún mi tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run aláṣẹ. Àìláì múra kan ní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòókù yẹ, gbogbo ìjọba yòókù yẹ, àìtójú kò sí tọ́jọ́ àní òun òdì gbà. Àyè pé kébì kí bọ́ ọlọ́ àwọn ògùn yẹn kí tí mo táyọ̀ ní pé wọ́n tún mọ já wọ́n tún díje ogun mìíràn. Àyè pé kí mọ̀ ṣe kí mọ̀ ṣe tayọ̀, kí mọ̀ ṣe lóru ẹ̀ṣẹ̀. Ìdá bùjẹ̀bùjẹ̀ wúwo Ọlọ́run èdè àní ọbẹ̀ ìsà gbogbo wọn báyìí, àní ọbẹ̀ ìsà gbogbo wọn báyìí, ọbẹ̀ ìsà gbogbo wọn báyìí. Ibi yòókù wà lọ́jọ́ àbí ọbẹ̀ ìsà gbogbo wọn pátá ní orúkọ tó ọbẹ̀ ìsà gbogbo wọn pátá. Agbá yòókù wù kó jẹ́, ẹni yòókù jẹ́, ìjọba yòókù jẹ́, àbẹ́mi kò wù kó jẹ́. Ìdá wú Ọlọ́run èdè mọ̀rẹ́ àní mujẹmujẹ ni àní tó lójú méje ọbẹ̀ ìsà gbogbo wọn pátá, àní ọbẹ̀ ìsà gbogbo wọn pátá ní àkóso mi kankan ní gbogbo ọ̀nà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run àtàtìlẹ́yìn Ọlọ́run. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò àìlọ́pọ̀lọpọ̀ ànípa gbígbó rere ṣe pẹ̀lú rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ẹ̀mí gbàtọ́. Àní mo bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ògo yẹn lọ sẹ́ àìláìmúra kan dájú tó pé iná ẹ̀mí àtàgbà okun ayé mi ó sì jó láti mo tún jẹ́ apá mo tún pọ̀ sí lágbàdà tó nípa agbára àtàṣe tó ké wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àti ti ẹ̀mí mímọ́ àti ti Jésù Kristi ni. Ó ń jònú ayé mi láìsí Násárẹ́tì ní ọ̀tún ní ọ̀tún ní rere tí gbogbo agbára torí tí ma ti gbogbo agbára àti ti ẹ̀ta yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi, mo tún jára agbára àti wá lọ, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ nínú Ọlọ́run alààyè. Ìkórè ayọ̀ tó ga tó ju tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìkórè tó fọ́ pẹ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ìbùkún àti gbé àti ṣeré Ọlọ́run alààyè ní àní tó àìṣẹ́kù wọn bẹ̀rẹ̀ sí kó wọn tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà.
Gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni yòówù kówù tó wá sọ pé kò sí tọ́jọ́, àní ebi ò lè rí àwọn ìkórè yẹn kó, tó sọ pé kí ni, àní àwọn ògo èyí tí ó yẹ kí ògo tó jòrì tẹ́tí ọ̀gbọ́n tẹ́ dòrò rí ni, àní tẹ́ bẹ̀rẹ̀ sí ní rí lónìí, kò sí tọ́jọ́, òun gbà padà, òun gbà, òun bàjẹ́ padà, àbí àwọn ògo tí wọ́n jẹ́ kí wọ́n rí lò nínú rẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní rí lónìí, òun bàjẹ́ padà. Gbogbo ẹni yòówù kó wù kó jẹ́ tó wá ti fẹ́ dogun bí rẹ̀ ni, idà mùjẹ̀mùjẹ̀ olójú méjì ni tí ṣe idà wúwo Ọlọ́run lè mọ̀ ní ọbẹ̀ sí sagbó wọn kọ́ báyìí. Ẹni yòówù kó wù kó jẹ́, agbẹ́ yòówù kó wù kó jẹ́, ìnà ní ẹ̀bí tuntun àti kò sí ẹ̀kọ́ mi, ọ̀yà idà wúwo méjì mùjẹ̀ Ọlọ́run ọbẹ̀ sagbó wọn wẹ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run rẹ̀ látòkè látòkè mọ́ wa ni. Iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run tí kò lẹ́gbẹ́, tí kò dóòrò, tí kò nákàwé ni, tí kò láfijọ́ àti gbogbo agbára àtọ̀ tó wà ní kàwé Jésù Kristi. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbára wọ̀nyẹn. Iná ẹ̀mí àní ó jònú ayé mi ní àìsí mẹ́sà àti gbogbo agbára àtẹ̀yìnwá lọ. Àní mo tó wá pọ̀ sínú agbára àtiwá lọ. Mo tó yára gbádùn àtiwá lọ ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Ìkórè ayọ̀ tó ga tó lè pẹ́ tó lójú wọn ni. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, oore, ìgbéga, ìbùkún Ọlọ́run alààyè. Àní tó àìṣẹ́pàdé àkọsẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Ní àìjọsìn tó bẹ̀rẹ̀ sí àìkú tí mo bẹ̀rẹ̀ sí rí wọn. Ìkórè tó pọ̀ ògo, wúrà, fàdákà, ọ̀rọ̀ ní àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn kó báyìí. Ní àní tó àìníṣẹ́kù àní àkọ́yà mo bẹ̀rẹ̀ sí gbogbo ìkórè yẹn kó báyìí. Èyí àní gbogbo náà tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gba ògo tí wọ́n fà ìgbà ẹnikẹ́ni nínú rẹ̀, àní bẹ̀rẹ̀ sí rí ògo wọn lọ báyìí. Àní lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní gbogbo àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ owó àyè tí wọ́n fà ìgbà àní gbogbo àwọn ògo àní mo bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀rọ̀ báyìí. Oore tí wọ́n fà ìgbà nínú àní bẹ̀rẹ̀ sí gbogbo àwọn oore rẹ̀ ṣe báyìí. Àní àṣẹ tí wọ́n fà ìgbà ẹnikẹ́ni nínú rẹ̀, àní bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣẹ rẹ̀ báyìí. Àwọn ìgbéga tí wọ́n fà ìgbà ẹnikẹ́ni nínú rẹ̀, àní bẹ̀rẹ̀ sí àwọn ìgbéga ṣe báyìí. Ní gbogbo ọ̀nà àní láì mú ní àkàkàdá láìsí ìdààmú àti ìfòòró kankan sẹ́. Ní orúkọ Jésù títà àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní lékè mo bẹ̀rẹ̀ sí lékè, àní mo bẹ̀rẹ̀ sí borí gbogbo ní orúkọ Jésù Kristi. Àṣẹ tó ga tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní tó bẹ̀rẹ̀ pé àmọye gbá àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáyé ayé, èyí tí kò lókà tí ó lẹ́gbẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú rẹ̀, èyí tí àyè tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà yí padà rere, àní láti mọ fọ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ ní ẹ̀rí àtọ́ka tó lógo, èyí tí ó mọ mú kí orin orí ọpọ̀ ògo àní kọ́ mọ pín gbogbo àgbáyé nípa ìyìn Ọlọ́run lógo. Ọ̀yá gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ìjọba, ẹni yòówù kó wù kó jẹ́, àìtọ́ ọmọ pẹ̀ ní ìdíwọ́ àbí ní àtakò pé kò sí tọ́jọ́, àní pé tèmi èmi ò ní owó òní gbà, àyà idà mujẹmujẹ wúwo lójú méjì ní tí ń ṣe tọ́nà, àyà ọbẹ̀ ìsàgbogbo wọn báyìí, ọbẹ̀ ìsàgbogbo wọn báyìí, àní ọbẹ̀ ìsàgbogbo wọn báyìí, àní ọbẹ̀ ìsàgbogbo wọn báyìí, ọ̀rẹ́ àgbẹ̀tọ̀ tó pé kí àní kò tún sí àgbà àbíjọba kankan mọ́, àti ẹ̀mí kan mọ́, àbí ẹnikẹ́ni yòókù, àti tó tún bẹ́ẹ̀ láti dìbò tó pé àní látòkè láti ọ̀dọ̀ ọ̀hún àyíwá ni, àní iná ẹ̀mí àtàgbọ̀ ọlọ́run àyè ojú mi ó kún mi lóṣù jòdù láyé mi lójijì, àní tí ó sì mú mi pọ̀ sínú agbọ́n àti wá lọ, àní láti mọ kórè ayọ̀, láti mọ pọ̀ ní kórè ayọ̀, àní láti mọ kún fún kórè ayọ̀, àní tó kún fún gbogbo ní àjọṣe tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ní ya gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, àní ẹnikẹ́ni yóò kò jẹ́, agbẹ́ yóò kò jẹ́ ni, idà wúwo lójú méjì mímọ́ ní àìlẹ́jẹ̀ ti mujẹmujẹ ni, ọbẹ̀ ìsàgbọ̀n wẹ́, àní gbogbo ẹnikẹ́ni tó sọ pé àní kò sí tó jẹ́ òun náà nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbogbo, àní bọ̀bẹ̀ sí kórè ayọ̀, àní bọ̀bẹ̀ sí lọ àwọn ògo yẹn, ògo tó jórí tẹ́tẹ́ gbọ́tẹ́ lórí, àní bọ̀bẹ̀ sí rí wọn lò, orí tẹ́tẹ́ nìkan òṣèlú, àní bọ̀bẹ̀ sí wọn ṣe, àní tó bẹ̀ sí pé àmọye gbá àwọn ènìyàn náà pẹ̀lú, àní bẹ̀rẹ̀ sí jàǹfààní tí ẹ̀yìn tí wọ́n náà sì gbà ìpadà, ògo sì jẹ́ tí wọ́n pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run agbanilágbàtàn, ìwọ tó ń gba àwọn ènìyàn kúrò nínú ìdè gbogbo, ìwọ lèmi ké pè, nítorí pé ìwọ nìkan ni ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi. Gẹ́gẹ́ bó ṣe gba Méṣákì, Ṣádírákì, Àbẹ́dínígò pátápátá, gba èmi náà pátápátá, ṣe kí ni o, gba èmi náà kó lọ gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó sọ pé kí ni, èmi ò ní kémi mọ́ rógo láyé, ẹ pé mi ò ní rógo láyé, mi ò ní tayọ nínú ògo, àbí òun ọjà mi wálẹ̀, gbà mí pátápátá lọ́wọ́ wọn. Ó yá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, bẹ́ẹ̀ tí ń pè, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, fi dì mí ní àmùrè ọ̀tún agbára jà tí wọ́n lọ, tó fi dì mí ní àmùrè ọ̀tún agbára jà tí wọ́n lọ, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, láí àti láíláí, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo agbára tó bá tún fẹ́, tó bá tún dìde, tó bá tún dìde wípé òun fẹ́ mọ jẹ́ ìyọnu àbí ìnira fún mi, idà wúwo mímọ́ lójú méjì ni, àní tí ṣe ẹ̀dá mujẹmujẹ ní kó bẹ̀ sí agbègbè wọn wẹ́wẹ́, láí àti láíláí. Ó yá, àti èmi àti gbogbo sì tèmi, nígbà tí àwọn ìjọba òkùnkùn, àwọn ẹnìkan ní búburú yẹn, àwọn ẹni bí atágbára búburú ni, tí ẹ bá ti ń gbúròó wa, àní eré àsáwọgbó, eré àsá sọ ẹ̀mí nù, ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá. Àní láí àti láí àti èmi àti gbogbo ṣíṣe tèmi, àní kájí a kì í yọ lẹ́nu, a kì í nira, a kì í gbógun sí, a kì í dí lọ́wọ́, a kì í dènà, a kì í ṣe bí, a kì í ṣe níbi, a kì í robi sí. Láí àti láíláí ní gbogbo ọ̀nà, ó yá kí di ẹni tí wọ́n mọ̀ kí kú oríire, tí wọ́n mọ̀ yọ̀ fún, láti mọ yin Olúwa lógo fún àwọn àṣeyọrí tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, Fún gbogbo àwọn rere tuntun àti tí ó bẹ̀rẹ̀ sí ní gbèsè tó lógo tó ga jùlọ, fún gbogbo àwọn ìrànlọ́wọ́ tó ga tó jùlọ tí bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà láti fi gbogbo wa kó ògo yìí kó sàmọ́ jẹ́sẹ̀ bó jẹ́ tirẹ̀. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run agbanilágbàtàn, ìwọ Ọlọ́run tí ń gba àwọn òde kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe òde tí a fi jẹ wọ́n ni. Àní ebi ni oníwájú bàbá pátápátá ní òde àgbà mi pátápátá ní ọ̀tún pátá ní orúkọ Jésù. Kó lọ gbogbo tí ń ṣe èdè yòókù kó àyè tí mo lọ pátápátá ní àkóso kan yàgbẹ́ pátá ní orúkọ Jésù. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yà fi dì mí ní àmúre ọ̀tún ju àtiwá lọ tí gbogbo tó fi jọ lọ́rùn. Yà fi dì mí ní àmúre agbára nínú ọ̀tún gbogbo tó fi jọ lọ́rùn. Àyà fi dì mí ní àmúre agbára nínú ọ̀tún pátá ju àtẹ̀jọ́ lọ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ní gbogbo jẹ́bi àkíbi ọ̀tún àmọ́ ga kí túmọ̀ ta kí túmọ̀ lẹ́kẹ̀sí bó ṣe ta lọ. Àìkí túmọ̀ pọ̀ ní ògo kí túmọ̀ ta ní òru rẹ̀ sí ìdásíwá lọ. Àìkí gbogbo ìjọba àti agbára àti ẹ̀mí kẹ́mi àti ẹni yòókù òwú oníṣẹ́ ni. Àìtọ́ àtún dìde àyè ogun mìíràn àì láti mọ ìjọba láti mọ takùn láti ṣe nínú ẹ̀. Ẹ̀yà ìdá mujẹmujẹ wúwo lójú méje ẹ̀yà kọ́bẹ̀ sa gbogbo ọwọ́ pátá láì sáré kan lórúkọ Jésù Kristi. Olúwa àti èmi àti gbogbo ṣe tèmi láì àti láíláí. Ẹ̀yà àríká di ohun tó ẹgbẹ́ gbogbo àwọn ìjọba òkú sátánà jẹ́ kí àwọn ènìyàn búburú ni. Àdìwọ́ mọ̀ gbúrò rẹ̀, àdìwọ́ tún mọ̀ sáwọ́ gbó, àdìwọ́ mọ̀ sáwọ́ gbẹ. Èrè àṣọ aṣọ apánu, èrè àṣọ aṣọ ẹ̀mí nú, èrè àṣọ aṣọ ayé ẹ̀ṣẹ̀ nù. Wọ́n kò bẹ̀ sí sáwọ́ gbẹ, kó mọ̀ sáwọ́ gbẹ, kó mọ̀ sí aṣọ ẹ̀mí ní orúkọ Jésù Kristi. Láì àti láíláí àti ẹgbẹ́ gbogbo tí ṣe tèmi. Ẹ̀yà káàdì àkìyọ lẹ́nu, àkìnínára, àkìgbóguntì, àkìdílọ́wọ́, àkìdélọ́nà, àkìṣe níbi láì àti láì tí gbogbo agbá tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Àní àti èmi àti gbogbo ṣe ní orúkọ tí káàdì aláṣọrí ayọ̀ ẹni gbẹ́gẹ́ ìdìbò kan ní gbogbo ọ̀nà nínú ògo tó kẹjọ àìkí bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àìní ògo tó kẹjọ bẹ̀rẹ̀ sí àìkí jẹ́ tó bẹ̀rẹ̀ sí kíkú oríire tó bẹ̀rẹ̀ sí yọ̀ fún àì láti mọ yorùkọ láti mọ bá tí wọ́n bá mi yorùkọ tí wọ́n bá ń gbórúkọ rẹ̀ ga ní gbogbo wákàtí ní gbogbo ìṣẹ́jú fún gbogbo àwọn ìgbéga ayọ̀ tí bẹ̀rẹ̀ sí ní gbà, fún gbogbo àwọn ìrànlọ́wọ́ àgbáyé tó ga tó bẹ̀rẹ̀ sí ní gbà, àti fún gbogbo àwọn olùyọgbó tí bẹ̀rẹ̀ sí, àti fún gbogbo àwọn oríire tó ga tó bẹ̀rẹ̀ sí, fún gbogbo àwọn oríire gbogbo àti tó bẹ̀rẹ̀ sí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ògo ògo sì jẹ́ tirẹ̀ ní ògo Jésù bá òyìn forúkọ ṣe bá tó kó èsè ògo ní forúkọ mímọ́ gbọ́ pàtì yìí ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi pátápátá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà nínú ògo tí ọ̀dẹ́gbẹ́ tó níwọ̀n kí ti mọ̀ fọ̀, kí ti mọ̀ ṣe rere, kí ti mọ̀ tayọ, àní gbogbo ohun tí ayé mi nílò ní rere ni àkọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ìrànlọ́wọ́ tó borí gbogbo ìrànlọ́wọ́ tó ga jùlọ láti gún ẹ̀gbẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbà. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni tó wá sọ pé kí ni òun ní olùdíwà àbí olùdíjàmbá látakò fún mi láti mọ ta, láti mọ rógo, láti mọ rí gbogbo àwọn yìí gbà. Yá kí ìdá mujẹmujẹ wúwo lójú méjì látọ̀dọ̀ wa ní kọ́bẹ̀ ìsà gbogbo wọn pa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ire àtòkè wá ní mo bèrè wọn bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé bá bọ́ bẹ̀mí mímọ́ àì láti gun mẹ́rẹ̀ àgbẹ̀rẹ̀ ayé wa, ìrànlọ́wọ́ gba kọ̀gbìn tó ga tó tẹ̀ kí n bẹ̀rẹ̀ sí nínú ìwà ṣẹ́ oríire tó ga jùlọ tó rà pẹ́ tó ga kí n bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Àìní gbéga oríire gbogbo pátá kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi báyìí. Gbogbo oríire ayọ̀ tọkọ mi tó tọkọ mi gbogbo tó mo ní àkọ́ bẹ̀rẹ̀ tèmi láì múni àkàrà ní orúkọ Jésù Kristi. Látọ̀kọ̀ ní ìbùkún àgbáyà mọ́ àní tó àìsàn ní akọ́ ẹ̀ṣẹ̀ tó pọ̀lọpọ̀ ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní wọn pa ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi báyìí. Ní gbogbo iṣẹ́ mi, iṣẹ́ rẹ̀ ṣe pé mi ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo tó ga tó lè tó àìní ògo tó kí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, kí bẹ̀rẹ̀ sí gbòkè bẹ̀rẹ̀ tayọ sí ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni àní gbogbo agbára àní gbogbo ẹ̀mí kẹ́mi gbogbo ìjọba yòókù àìtọ́ àṣọ pé àní kò sùn tọ́jọ́ sẹ̀ àní èmi ò ní tayọ, àní èmi ò ní ìrànwọ́ ẹ̀bà, àní èmi ò ní ṣeré, èmi ò ní mọ kú fún ẹ̀rí àtúnlógún jọ ya àní ìdá mujẹmujẹ wúwo lójú mèrì tí ó ra tí ó ládùn rẹ̀ yà kó bẹ̀ sa gbogbo pa látòrí àní kó bẹ̀ sa gbogbo pa, àní kó bẹ̀ sa gbogbo pa, kó bẹ̀ sa gbogbo pa, kó bẹ̀ sa gbogbo pa ní orúkọ Jésù Kristi. Ògo ìlera kó sì mọ̀ jẹ́ tìrẹ kó bá ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ̀ ń gbàgbé wípé kí ni Ọlọ́run ló gba Méṣákì, Ísákì, Àbẹ́dínígò nínú iná ìléru ọba. Nígbà tó gbà tán, tó gbà wọ́n tán, ọmọ kan tó bá ṣe ni ó gbé wọn ga. Èyí tí àwọn ẹni ìkà, ẹni búburú, àwọn ìjọba òkùnkùn tí wọn ò fẹ́, tí wọ́n fi ń gbógun nìyẹn, ìgbéga yẹn. Ṣùgbọ́n láti àkókò yìí lọ, àti èmi, ìgbéga tí wọ́n ti torí ẹ̀ gbógun ni, ìgbéga yẹn kọjá tí àwọn gan fojú, tí wọ́n fojú sùn lọ. A bẹ̀rẹ̀ sí ní ìgbéga yẹn báyìí, a bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí yẹn báyìí. Àwọn ni wọ́n mọ̀ parun lọ, ìwọ ò gbọdọ̀ túra sílẹ̀. Èyí tí mo lè sọ fún ojú bẹ́ẹ̀ lọ. Béèrè fún ìdá yẹn Láti sá wọn dànù wẹ́wẹ́. Dandan ni kí wọ́n sọ kí idà yẹn sá wọn. Àyàfi tó bá lógo lónìí kan yàtọ̀ kù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Nítorí pé ọ̀rọ̀ yẹn pé wọ́n dá mi togotogo. Yá láti bí gbogbo wa, ìrànlọ́wọ́ àgbàyanu tó lógo tó ga jù tó lẹ́gbẹ́ tó lójú wọn kí bẹ̀rẹ̀ sí ní gbà. Ní gbogbo ọ̀nà, àní nínú ògo kí bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nínú ògo kí bẹ̀rẹ̀ sí tayọ, àti iṣẹ́ ìránṣẹ́ mi àti sójú ọjọ́ mi ni o, àti gbogbo tí ń ṣe tèmi pátá, àní nínú ògo tó yẹ kí bẹ̀rẹ̀ sí fọ̀, kí bẹ̀rẹ̀ sí tayọ. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù jẹ́ tó wá ní sọ kò sí tọ́jọ́ wípé èmi ò ní fọ̀ nínú ògo, èmi ò ní tayọ nínú ògo, àbí ohunkóhun tí ṣe mi kò ní fọ̀, kò ní tayọ nínú ògo. Ó yá, idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni. Ó yá, kó bẹ̀ sá gbogbo wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn. Ó, àní ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ní gbogbo rẹ, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní láti igun mẹ́rin àgbáláyé wá, ìrànlọ́wọ́ gbàkọ̀gbè tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú tó dákàwé látòdì mẹ́, àní látọ̀dọ̀ rẹ wá, ẹ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbàṣẹ. Ní gbogbo ọ̀nà, nínú ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, nínú ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní fọ̀n, nínú ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere, nínú ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti oore gbogbo. Àní nínú ògo tó wáyé, àní gbogbo rere àtọ́ èmi nílò àtọ́ èmi gbogbo fẹ́ àkọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ pátá ní orúkọ Jésù pẹ̀lú rọrùn. Ọ̀yá, àní kí bẹ̀rẹ̀ sí ní ohun gbogbo tẹ́yìn fẹ́, àní kí bẹ̀rẹ̀ sí gbó rere ṣe, àní kí bẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ Jésù, àní ìtayé mi kó gba yẹn pátápátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo agbára tó bá súre sọ̀rọ̀ agbára sínú ayé mi, gbogbo ẹ̀mí, gbogbo agbára, àní ẹni yòówù kó wù kó jẹ́ tó bá sọ pé kò sí tọ́jọ́, àní òun ó já mi wálẹ̀ ní, àbí èmi kí n gbọ́dọ̀ ga, àní òun gbọ́dọ̀ ta irú ògo ni, ẹ̀yà kọ́ bẹ̀ sí ìdá wúwo lójú méjì ni, tí í ṣe ìjà mùjẹ̀mùjẹ̀ látọ̀dọ̀ wa, ẹ̀yà kọ́ bẹ̀ sí àwọn wẹ́, ẹ̀yà kọ́ bẹ̀ sí àwọn wẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó jẹ́, ẹ̀yà kọ́ bẹ̀ sí àwọn wẹ́ báyìí, àní ìdá wúwo lójú méjì, ìdá mùjẹ̀mùjẹ̀ ni, àní látọ̀dọ̀ wa, kọ́ bẹ̀ sí gbogbo wọn wẹ́, ẹ̀yà kọ́ bẹ̀ sí gbogbo wọn pátá ní gbogbo ọ̀nà, ní ọ̀tún nípa ire rẹ, látọ̀dọ̀ àti àṣẹ rẹ láti ibi náà kí n mọ̀ bọ̀ ṣe, kí n mọ̀ tayọ, kí n sì mọ̀ lékè àní ní gbogbo orígun mẹ́rin àgbáyé, àkébẹ̀ sí rírà lọ́wọ́ tó ga tó lógo jọba, ògo ìná kó sì mọ̀ jẹ́ tirẹ̀, òṣìṣẹ́ bàbá tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run ayérayé, ìgbéga tó lógo jùlọ, tó lẹ́gbẹ́ tó lójú wọn, kó bẹ̀ sí jẹ́ tèmi. Èyí tí ẹnikẹ́ni ò lè já mi wálẹ̀. Ìyẹn ni pé gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣeré kó ṣí fún mi pátápátá. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ṣe rere pátá gbogbo kó ṣí fún pátá. Ìgbéga tó ga tó tayọ kó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ bàbá olórí ìrànlọ́wọ́ tó ga jù láti gbìyànjú kí n bẹ̀rẹ̀ sí nígbà látòkè láti tẹ̀mí mọ́ ra. Gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ àtijọba yòówù kó wù jẹ́ tó sọ pé kí ni òun ò ní gbà. Pé èmi kí n mọ̀ kí àwọn ilẹ̀kùn yẹn kó má ṣí fún mi, kémi kí n má rí àwọn ògo yẹn lò, kí n má ṣe rere ṣẹ. Ó yá, kí idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì kó bẹ̀ sí sá gbogbo wọn pa láì sí àánú kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, ire rẹ dà, ó yá, sún sínú ayé mi ní ọ̀tun. Mo béèrè fún oore rẹ, mo béèrè fún àṣẹ rẹ, ìwọ Ọlọ́run agbanilágbàtàn, ìwọ Ọlọ́run agbára àṣẹ àti òde mi ni. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo lẹ̀kùn ògo, lẹ̀kùn ìgbéga, lẹ̀kùn ìṣeré, lẹ̀kùn àṣírí gbogbo, ó yá kó ṣí fún pátá ju bó ṣe lórí lọ, àìkó ṣí pátá ní gbogbo ọ̀nà, àní ọ̀nà rẹ gbogbo, ó yá kó là fún mi, àní láti gbogbo àkèbẹ̀rẹ̀ sí ní gbà ní tó ga tó lógo jùlọ. Ìtẹ̀síwájú tó lógo tó ga àkọ́bẹ̀ jẹ́ tèmi, ìgbéga tó lógo àkọ́bẹ̀ jẹ́ tèmi, àní àṣírí gbogbo àkọ́bẹ̀ jẹ́ sọ̀rọ̀ fún mi, oore gbogbo àkọ́bẹ̀ jẹ́ tèmi ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà àdó gbogbo táyì mi àkọ́bẹ̀ tèmi lọ́wọ́. Ó yá, àní gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, ìjọba yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó jẹ́, agbára yòówù kó jẹ́, tó bá ní kò sí tọ́jọ́ pé àwọn ò ní gbà, àní èmi ò ní tayọ, èmi ò ní lógo, gbogbo àwọn ilẹ̀kùn ògo ẹ̀rọ kò ṣe rẹ̀, àní kò ṣe fún mi, àní èmi ò ní rí àwọn ògo yẹn, ó yá, idà wúwo múmú olójú méjì mùjẹ̀mùjẹ̀ látọ̀dọ̀ wa, àkọ́bẹ̀ sá gbogbo wọn wẹ́, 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 láì sẹ́ni àkọ́bẹ̀ sá gbogbo wọn ní orúkọ Jésù Kristi. Olúwa súre sínú àìsàn àgbàsọ ayé mi, nínú ògo tó wáyà kébè sí ayọ̀, gbogbo ilẹ̀kùn ògo ilẹ̀kùn ṣe kó ṣe wá tá àìkí mi ọ̀pọ̀ ní ògo àti gbé àti ògo rẹ̀, ìyìn ògo kó sì mọ̀ jẹ́ tiẹ̀ láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nínú ògo tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò náfijọ, tó ga jùlọ, tó tayọ jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ga sí, mo sì bẹ̀rẹ̀ sí ní tayọ sí. Kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kan fún mi mọ́, nítorí pé kí ni? Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ẹni tó ní gbogbo agbára àti ògo, Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ǹjẹ́ mo wá sọ báyìí, gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó sọ wípé àní òun lolùdíwọ́ mi lẹ́ta kò wípé kò sí pé mi ò ní ga, èmi ò ní tayọ, èmi ò ní ṣe rere. Idà wúwo múmú olójú méjì ni, ó yá, ó bẹ̀rẹ̀ sí sa gbogbo yín wẹ́wẹ́ láì kù síbi kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo tó ga tó lè gbẹ tó dàkà tó dàbí jọ, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní rere. Gbogbo rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá ṣe pẹ̀lú ògo tó lè gbẹ tó dàkà tó dàbí tó dàkà tó dàbí jọ ní gbogbo ọ̀nà, àní gbogbo ilẹ̀kùn ilẹ̀kùn ògo, ó yá, ó ṣe fún mi láti ibi gbogbo adigun mẹ́rin àgbàdá yìí, mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tí kò dẹ̀gbẹ́, tí kò dòdò wọn, tí kò dàbí tó dàbí tó ga jùlọ. Ó àní orúkọ Jésù Kristi, ní gbogbo ọ̀nà sẹ́, gbogbo ìdámi ó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere, gbogbo ìdámi ó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere. Èmi gángan fúnra mi ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ jẹ́ tó tayọ, tó sì gbẹ̀rẹ̀ tó tayọ ní ògo sẹ́, ní gbogbo ọ̀nà, àní èmi ò tún ṣe dá dúró mọ́, èmi ò kò tún wálẹ̀ mọ́, bí kò ṣe pé ìmọ̀ gàsí ìsìnmọ́ta sínú ògo ní orúkọ Jésù Kristi. Gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹ̀mí, àní gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, àìtọ́ wá sọ pé kò sí tọ́jọ́ rẹ̀, àìtọ́ tún fẹ́ dìde ògo àbí tó tún dìde ògo mi rẹ̀, àì láti dá mi dúró àbí dá mi wálẹ̀ láti mọ mi wá sí mọ́ sí mú mi tayọ. Ọ̀yá, idà wúwo olójú méjì mùjẹ̀mùjẹ̀ láti òkè láti òkè, ọ̀yá, bẹ̀ sá gbogbo wọn wẹ́, ọ̀yá, bẹ̀ sá gbogbo wọn wẹ́, ọ̀yá, bẹ̀ sá gbogbo wọn wẹ́, àní bẹ̀ sá, láì kù sí bẹ̀ sá gbogbo wọn wẹ́ ní orúkọ Jésù Kristi. Àìtọ́ pé èmi kò sí dá dúró mọ́, àìní gbogbo rẹ̀, àní mo dẹni tó ga, mo dẹni tó tayọ, mo dẹni tó gbilẹ̀, mo dẹni tó ń gbòòrò, àìní nínú ògo, mo dẹni tó ní àìtọ́ àṣẹ kò ìwòrán pátá gbogbo ìbùkún, àìtọ́ àṣẹ kò ìwòrán pátá, àní mo bẹ̀ sí ní lọ́pọ̀lọpọ̀, àìtẹ̀síwájú lọ́bẹ̀ tí bá yé mi, àìtẹ̀síwájú bẹ̀ tí bá àìrí àtọ́lògò tó bẹ̀ ṣe tèmi, ògo sì bẹ̀ ṣe tó pátá nítorí tó gbọ́ Ọlọ́run tó lògo tó níyìn lọ́gbà gbogbo lórí ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjẹ mi fún mi. Ojúṣe yín ni èyí lọ́lọ́run sì gbé yín kalẹ̀. Ẹ gba agbára ọ̀tún, ẹ gba àmì sí ọ̀tún, ẹ gba ìtara ọ̀tún lọ. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíjẹ fún mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ń ga, kí bẹ̀rẹ̀ sí ń ta ní gbogbo ọ̀nà. Gbogbo ohun tó tọ́ sí mi láti mọ fọ̀ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ ní ohun gbogbo tí mo fẹ́, láti mọ ní gbogbo tí mo fẹ́ ní ìkáwọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, kó sì mọ tẹ̀ mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀yá, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, gbogbo ẹ̀mí yòówù kó tó wá sọ pé alátakò àbí òdìwọ́ fún ìṣeré àti ìgbéga mi, idà wúwo mímú olójú méjì, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sá gbogbo wọn pa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ojúṣe yín nìyí tọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi. Ó sì kó yín fún agbára. Ìwà sọ pé ẹ gba agbára ìsọ̀rọ̀, ẹ gba agbára ọ̀tún, ẹ gba àmì sí ọ̀tún, ẹ gba ìtara ọ̀tún. Ọ̀yá, ẹ bẹ̀ kàn mí láti mọ jíjẹ mi fún mi, ẹ bẹ̀ kàn mí láti mọ jíjẹ mi fún mi, ẹ bẹ̀ kàn mí láti mọ jíjẹ. Àní gbogbo ibikíbi tí àwùjọ bẹ̀rẹ̀ sí lábẹ́kọ̀ yà kẹrẹ̀ sí gbà wọn bẹ́ẹ̀. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tèmi lọ́ba, ìgbé ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tèmi gbogbo náà. Àní òkè bẹ̀rẹ̀ sí pátá ju wo àti fojú sùn mi lọ. Gbogbo àwọn olùrọ̀ mi, ẹ bẹ̀ sí dáni wọn sọ̀dọ̀ mi, ẹ bẹ̀ sí mú ọmọ náà láti kàn mí lára, láti mọ kàtí láti kàn mí lára. Àní ẹ bẹ̀ sí gbogbo ẹ̀tọ́ mi àkójọ fúnra ní orúkọ Jésù. Nínú ògo tó yà kébẹ̀ sí, kébẹ̀ sí gbé gbogbo agbára, gbogbo ìjọba, àní gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀mí òkú òkú tó máa ń pè ní ìyọnu, ìdíwọ́, ìtakò àbí ìnira, pé kébì kí mọ̀ sí ga, kí mọ̀ ta, kí mọ̀ sọ̀rọ̀, kí ìfẹ́ tọ́lọ̀ kọ́ mọ̀ ṣe, kí mọ̀ sí jẹ́ni tó ń rò tọ́ka sí àtìmọ̀ṣe rẹ̀. Ya idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni àṣẹ ni ọbẹ̀ ìsà gbogbo wẹ́wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wẹ́wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wẹ́wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wẹ́wẹ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yà, gbogbo agbára, gbogbo ìjọba gbẹ̀mí láti mọ̀ ṣe ìdíwọ́ ìdènà fún àwọn áńgẹ́lì olùrànlọ́wọ́ mi láti mọ̀ kẹ́mi láti mọ̀ ṣe àní idà mùjẹ̀mùjẹ̀ wúwo ni ọbẹ̀ ìsà gbogbo wẹ́wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wẹ́wẹ́, láì kó gbogbo ọbẹ̀ ìsà gbogbo ògo sì tán pátá tó gbogbo ògo jẹ́ tọ́lọ́run wà ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìtàn ayé mi ó gba ìyípadà rere ọ̀tun. Ọlọ́run tí ń gbani, tí ń gbani lọ́wọ́ ìdè, ó ti gba ìyípadà pátá kúrò gbogbo tí ń ṣe ìdè. Òun ló ní gbogbo ògo àti ìyìn. Ó ti bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Mo wá pa ní àṣẹ, mi ò dá lábàá. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, tó sọ wípé kò sí tọ́jọ́, alágídí ogun ní ọ́, ò ní jáwọ́ lọ́rọ̀ mi, wípé mi ò ní ga, ìfẹ́ Ọlọ́run fáyé mi kò ní wá sí ìmúṣẹ, ògo tó lọ dá mi, mi ò ní rí lò. Wo, ó ti mófo náà already, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ mo á tún wá fi àṣẹ kan idà mùjẹ̀mùjẹ̀, ti idà wúwo lójú méjì látòkè látọ̀dọ̀ Ọlọ́run wá ni, ó bẹ̀rẹ̀ sí sá wẹ́wẹ́ láì kù síbi kankan. Tilétilé ti gbogbo ọ̀nà rẹ, ó bẹ̀rẹ̀ sí sá wẹ́wẹ́. Ó yá, ẹ di ohun tí ó ṣì mọ́ láí láí àti láí àti ilé àtún àti gbogbo agbára pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Ó Ọlọ́run ayérayé, Ọlọ́run tó ní gbogbo ògo àti gbogbo ìyè, ó ti ṣàṣepẹ́ inú ayé mi, àní ó ti gbà mí lápá bàtàn, àyè tó ń gbà ní lọ́wọ́ gbogbo tí ń ṣèdè gbogbo, àní ó ti dá mi nídè, ó sì rà mí padà, ó ti fún mi níṣẹ́ pé ní orúkọ ti Jésù Kristi, àní èmi ti di òmìnira o kó lọ gbogbo tí ṣogun ègún èpè àti mẹ́jẹ̀bà àti gbogbo tí ṣe ìnira gbogbo pátá àti ìdè gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Àní ní ògo tó ká bọ̀bẹ̀ tí mo bẹ̀ ṣe gbin náà. Ìwọ wá wo ni agbára náà, ìwọ ni ẹ̀dẹ́ni náà, àní ìwọ wo ni ẹ̀mí náà, ẹ̀yin tó sọ pé kò sí tọ́jọ́ òní gbà, òní tẹ̀yìn, òní jáwọ́, wípé òbí òní rógòlò àbí òní tayọ, àní ọ̀rọ̀ Ọlọ́run sọ ayé mi pé òun dàbí togoto kò ní wá sí ìmúṣẹ náà, wípé kí mọ́ bí kí mọ́ ẹ̀sìn kí mọ́ pọ̀ ní ìbùkún orí gbó àní kò jẹ́ tèmi rẹ̀, kò ní ṣe mọ́ bílára ni. Gbọ́, o ti mọ́fò náà rẹ̀ jò, nítorí pé Ọlọ́run tó ní gbogbo, ó ti gba gbogbo, ó sì gba gbogbo, yóò sì mọ́ gba gbogbo lọ. Gbogbo agbára àti ó sì jẹ́ ti Jésù Kristi. Ìdìbò apá ní àṣẹ báyìí ní ọ̀tún yóò orúkọ ti Jésù Kristi. Idà bùjẹ̀bùjẹ̀ ni, idà wúwo lójú méjì ni látọ̀dọ̀ Ọlọ́run àná ọbẹ̀ sì sa gbogbo yín wẹ́wẹ́, àní gbogbo agbára yòówù kò jẹ́, àní ọbẹ̀ sì sa wẹ́wẹ́, gbogbo ẹni yòówù kò wù kó jẹ́, àní ọbẹ̀ sì sa wẹ́wẹ́ báyìí, àní idà bùjẹ̀bùjẹ̀, idà wúwo lójú méjì látọ̀dọ̀ Ọlọ́run, àní ọbẹ̀ sì sa wẹ́wẹ́, gbogbo ẹni yòówù kò wù kó jẹ́ lọ́nà tí ń tòsí ní, àní gbogbo ọbẹ̀ sì sa wẹ́wẹ́, àní gbogbo agbára yòówù kò jẹ́, àní gbogbo yòówù, àní ọbẹ̀ sì sa wẹ́wẹ́ ní orúkọ ti Jésù Kristi. Láì àtìlẹ́ ẹ̀ kò di ohun tí kò sí mọ́, láì àtìlẹ́ ẹ̀ di ohun ìgbẹ́ pátá, àti gbogbo ilé àti ọ̀nà yín, àti ẹ̀ di ohun ìgbẹ́ pátá, ẹ̀ di ohun tí kò sí mọ́, ògo sì tán pátá, yìí tí ẹ̀ pátá, ẹ̀yìn sọ ògo sì mọ́ jẹ́ tán láì àtìlẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mọ́ gbògo lọ. Mọ́ jẹ́rìí agbára rẹ sọ. Mọ́ fi wà lẹ́yìn hàn ní ọ̀tún ní ọ̀tún ní rere ju àtiwá lọ. Ìwọ tó ti ń gbògo, tó ti ń jẹ́rìí agbára, tó ti fi tóbi rẹ hàn, iná ìmọ̀ ìjọba rẹ, àṣẹ rẹ, wá túbọ̀ sọ̀rọ̀ ju àtiwá lọ. Wá túbọ̀ náwó agbára ju bó ṣe náwó agbára. Ẹnì kọ̀ọ̀kan wa, ìyẹn àtàwa táwa níbí àti gbogbo wa tí wọ́n gbọ́ wa níbi gbogbo, ẹnì kọ̀ọ̀kan wa yá ká bẹ̀rẹ̀ sí lẹ́rìí ayọ̀ báyìí wípé kí ni, kò sí ìdíwọ́ ìdènà kan fún ẹnìkan. Gbogbo àwọn ìjọba, gbogbo àwọn ẹ̀mí, gbogbo ènìyàn, gbogbo agbára náà tó gba ní ìdíwọ́ ìdènà fún wa, idà mujẹmujẹ ó ti bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run, ìwọ ọba tó ní gbogbo ògo. Síwájú àti ìwọ ọba tó ti ń gbògo láti ilẹ̀ wá, yá mọ́ gbògo lọ. Àyè síwájú àti ìwọ ọba tó ti ń gba gbògo láti ilẹ̀ wá, mọ́ gbògo lọ. Ìwọ Ọlọ́run alágbára tó ń fi agbára tóbi rẹ hàn ní gbogbo, yá túbọ̀ fi agbára tóbi rẹ hàn ju tàtẹ̀wá lọ. Wá túbọ̀ sọ iná ẹ̀mí mímọ́ agbára rẹ, àṣẹ àtijọba rẹ kájú àtiwá lọ. Ìwà láyè wá túbọ̀ fi hàn àtiwá lọ. Wá túbọ̀ rí pẹ̀lú agbára àtiwá lọ. Wá túbọ̀ fi tóbi rẹ hàn àtiwá. Jẹ́ kí ògo ya kó túbọ̀ jẹ́ àtiwá lọ. Àti nínú ayé àwọn àtàwà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ àti wọn, àní orúkọ Jésù, ayé rẹ̀ kó túbọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo. Ayé rẹ̀ kó túbọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo. Àní ẹnì kan túbọ̀ nítumọ̀ ìgbà ẹnì kan túbọ̀ pọ̀ ní ẹ̀rí tó ga tó yọ bó ti gbọ́dọ̀ ní orúkọ Jésù. Ìgbà pípé òmìnira pé ìṣẹ́gun àkótó jẹ́ tẹ̀rọ bó jẹ́ nìkan ní orúkọ Jésù. Ògo ìyá àkótó jẹ́ tẹ̀rọ bó jẹ́ pátá ní orúkọ ìṣòro pé kí ni àní ìwọ Ọlọ́run alágbára tó ń gba gbogbo láti ilẹ̀ wa, tó sì jẹ́rìí agbára láti ilẹ̀ wa. Olúwa á túbọ̀ fi wà láti gba agbára àti wa lọ, á túbọ̀ jẹ́rìí agbára àti wa lọ. Àní kí gbogbo àwọn ìjọba àti agbára àti ẹ̀mí àyòkù ẹ̀yòkù òkú jẹ́ ni àti ọ̀pọ̀ àyè ẹ̀nìkan àti búburú ni ìwé àní wípé àwọn òdìgbà àwọn òdìgbà àti fún ẹnìkan àkí wọ́n jọ wọn àti ọ̀ṣítàmù wátà ìrìnrìn mọ́ pátá ní gbogbo ògo kọ́ńtà àti ọjọ́ tẹ̀bù jẹ́ tirẹ̀ lọ. Ìwọ ọba tó dùgbò àmọ́ gbogbo lọ, àmọ́ jẹ́ rárá lọ, mo fi tóbi rẹ̀ hàn ní ọ̀tún lọ́tún lè ní gbogbo rẹ̀, nínú ẹ̀kọ́ rẹ̀, nínú àdúrà, nínú orin, nínú ìyìn, ògo kó sì mọ jẹ́ tirẹ̀. O ṣé bàbá tó pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún iṣẹ́ àṣepé ìgbàlà nínú ayé mi. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé àánú rẹ, ìfẹ́ rẹ pọ̀ jù lórí ayé mi. Ìwọ ọba tó ṣàṣepẹ́ nínú ayé mi ní ọ̀tun, ìwọ ọba tó gbà mí là ní ọ̀tun, ìwọ ọba tó rà mí padà kúrò gbogbo tí ń ṣe ìdè gbogbo ègún ẹ̀sìn gbogbo gbogbo pátá, ògo ni forúkọ rẹ. Ìwọ ọba tó sọ idà wúwo olójú méjì ni, idà mùjẹ̀mùjẹ̀ ní kalẹ̀, àyè láti mọ sá gbogbo ẹnikẹ́ni àti agbára gbogbo àti ẹ̀mí gbogbo tó lè mọ̀ pé ní àtakò àbíjọ àbí yọ̀dọ̀ àbí pé kí n mọ̀ ṣe lóko, kí n mọ̀ ṣe àyọ̀, kí n mọ̀ ṣe àbí tó sọ pé kí n já wálẹ̀ ni tó bẹ̀ sá gbogbo wọn wẹ́wẹ́. Ìjẹ́ pé ayé mi bọ́ pátápátá lọ gbogbo tí ṣogun ègún èpè àti mẹ́jẹ̀ gbogbo àti gbogbo pátá. Ìjẹ́ pé èmi bẹ̀rẹ̀ sí ní gbogbo tọkàn mi gbogbo ẹ̀ fún, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún rẹ, kò tún sóhun kan tó tún ṣòro fún mi láti ní, láti rà mọ́, láti gbé ṣe mọ́. Ògo ni forúkọ rẹ, bàbá ọmọ mímọ́, o ṣé Ọlọ́run ayérayé, èyí ni forúkọ tí ayé rẹ mọ̀ yọ. Mo gbé ọ̀gá tó pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe tèmi bẹ́ẹ̀ ni o ṣe ti gbogbo àwọn tá a jọ pé jókòó ṣe, àwọn tí gbogbo àti wọn gbọ́ àti wọn wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọnú ògo àti èrè wa lọ. O ṣé Ọlọ́run àìmọ̀yọ̀, o ṣé ológo jọ títí àìyẹ mọ̀yọ̀ ní mọ̀ gbórúkọ ọ̀gá rẹ Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ológun lolúwa, ológun lolúwa, jagunjagun ní orúkọ rẹ̀, ológun lolúwa, hallelujah, ológun lolúwa, ológun lolúwa,
Jagunjagun ní orúkọ rẹ̀, ológun lolúwa. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó jà fún èmi àti ẹ, tó sì ṣẹ́gun fún ẹnìkọ̀ọ̀kan wa, tó mú ẹnìkọ̀ọ̀kan wa bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣogun mọ́ rògòlò, gbogbo tí ń ṣogun mọ́ tàrí lògo, gbogbo tí ń ṣogun wípé ẹ jẹ́ ká já wálẹ̀, tó gbà lọ gbogbo tí ń ṣogun ègún èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo pátá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, Ọlọ́run alágbára jùlọ, ìtọ́gbọ́ igbe rẹ, tó gbọ́ igbe mi, àìtó sì sọ idà mùjẹ̀mùjẹ̀ olójú méjì ní wúwo nìkalẹ̀ láti mọ sá gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára gbogbo, gbogbo ẹ̀mí gbogbo tó sọ pé àní òun ò ní gbà kí n rógòlò kó rógòlò, kẹ́ni kankan wó rógòlò, tó sọ pé òun ò ní gbà, àní inú ògo tá a wà yẹn, òun ó já ẹnì kankan wa wálẹ̀ pátápátá, tó bẹ̀rẹ̀ sá gbogbo wọn lẹ̀. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó mú èmi àti ẹ wọnú ẹ̀rí tó ga tó lógo jùlọ, ìtẹ́ pé láti igun mẹ́rin àgbáláyé ayé, ẹnì kọ̀ọ̀kan wa àjẹni tó rí ìrànlọ́wọ́ tí kò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí ò lódiwọ̀n, tí ò nákàwé, abẹ̀rẹ̀ sí rí gbà oore gbogbo, ó sì ti di ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa láti máa gbé ṣe nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ògo ìyọlá ni fún bàbá yẹn láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo máa gbàgbé ìyìn ẹ̀kan láàrin oṣù. A rí i pé inú ọ̀sẹ̀ yìí ni ìyẹn jẹ́ Friday lọ bọ́ sí, 15 oṣù, Friday lọ bọ́ sí tí báyìí ṣe. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin bàbá yẹn, ẹni tó ń ṣe iṣẹ́ ìgbàlà nínú ayé mi àti ẹ̀ nígbàgbọ́ ní ọjọ́ gbogbo. Bó ṣe mọ̀ pé kó tó dìgbà yẹn, ẹ̀rí tó lógo jùlọ yóò ti kún ẹni kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé ayọ̀ láti fi yin bàbá yẹn ju ìwòye àti fojúsùn wa lọ yóò ti kún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí gbogbo ayé ó sì mì tìtì wípé kí ni Ọlọ́run ṣe èmi àti ẹ lóore ní orúkọ ti Jésù Kristi. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin bàbá yẹn dáradára nínú ìyìn ẹ̀kan láàrin oṣù, ìyẹn 15 oṣù, ìjọ Friday nìyẹn bọ́ sí nínú ọ̀sẹ̀ yìí. So tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Mú eléyìí ní ọ̀kúnkúndùn, jẹ́ kó jẹ́ number one nínú gbogbo ìlépa rẹ àti ìlàkàkà rẹ nígbà gbogbo tó bá ti wà níwájú Ọlọ́run, níbikíbi yòówù kó wù kó lè wà. Ó wà nílé ìgbẹ́ ni, ó wà nílé ìwẹ̀ ni, ó wà nílé ìtọ̀ ni, ó wà níbikíbi yòówù kó wà nínú fàájì ni, níbi gbogbo. Ó eléyìí ni kó jẹ́ ohun àkọ́kọ́ níwájú rẹ fún ayé rẹ nínú gbogbo tó bá ṣe. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Sórí ìyókù yẹn, nǹkan kékeré ni, ṣùgbọ́n ìjọba ọ̀run òun ni ò gbọdọ̀ bọ́ sọnù lọ́wọ́ rẹ. Bó ṣe ṣe pàtàkì láti dológo láyé tó, wò ó, ìjọba ọ̀run ṣe pàtàkì jùlọ. Bó ṣe pàtàkì láti ṣe rere tó, ìjọba ọ̀run ṣe pàtàkì jùlọ. So fún ìdí èyí, má fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣeré, má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti mú kí ìjọba ọ̀run kó bọ́ sọnù lọ́wọ́ rẹ. Má ṣe gbọ́ ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan láàyè láti mú ọ kó sọ ìjọba ọ̀run nù. Gbogbo ohunkóhun tó bá lè mú ọ kùnà ìjọba ọ̀run, tètè bẹ̀rẹ̀ sí béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára àtùkà tó tẹ̀mí wá láti lè ṣẹ́gun wọn, láti lè borí wọn, láti lè dáná sun wọn pátápátá. Èyí tó jẹ́ pé kí ni ayọ̀ àti àlàáfíà ni ó fi, ẹnì kọ̀ọ̀kan ó fi nípìn láti lè bá Jésù pàdé nígbà tó bá sọ̀kalẹ̀ dé. Ayọ̀ Jésù fi lè kún láti yẹ Ọlọ́run lógo wípé òun padà bá gbàgbọ́ láyé, á tún fi bá gòkè níjọba ọ̀run, á sì lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rẹ̀ bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀ nígbà tí gbogbo atákọ̀rọ̀ ayọ̀ láti mọ jọ yin Ọlọ́run lógo tí Jésù sì kí ni o, yóò jẹ́ alága wa gẹ́gẹ́ bí ìwé orin wa ṣe sọ. Agbára, okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tí èmi àti àfi ṣe ìjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ògo àti ìyìn sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run tó gba Méṣákì, Ṣádírákì, Àbẹ́dínígò nínú iná ìléru tí wọ́n jáde nínú iná tí kò dàbí pé wọ́n wọnú iná pàápàá, ó gba èmi àti ẹ pátápátá lọ́wọ́ gbogbo àwọn agbára àtijọba àti ẹ̀mí àtẹnikẹ́ni yòówù kó tó sọ pé àní rógolo, àní tàbí àbí òun fẹ́ já wa wálẹ̀ kúrò nínú ògo wa pátápátá láì kò síbi kankan àti dẹ́lẹ́rìí rere tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi ń fọhùn nínú ògo. Àti ẹ̀yin àti èmi, ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa lè wà láti àkókò yìí lọ, gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára kágbára, gbogbo ìjọba ìjọba, gbogbo ẹ̀mí kẹ́mí tó sọ pé àní òun wà láti mọ dá wa dúró sí kan náà, àbí láti mọ díwọ́ láti tayọ, àbí láti mọ sọ pé òun fẹ́ mọ já wa lẹ̀ nínú ògo tí ẹnì kọ̀ọ̀kan wa wà láti àkókò yìí lọ, idà mùjẹ̀mùjẹ̀ wúwo Ọlọ́run Olódùmarè, ó bẹ̀ sá gbogbo wọn pátápátá wẹ́wẹ́ láì kù síbi kan, láì sí àánú kankan. Iná tó dàpọ̀ ó bẹ̀ sì jó gbogbo wọn pátá. Àwa sì daṣẹ́ tó daṣẹ́ táwọn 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 lékè sá ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́.
Mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo pátápátá títí láéláé. Gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, ìgbéga tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nápẹ̀rẹ̀, tí kò láfijọ́, ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Àní ìrànlọ́wọ́ tó borí gba gbogbo tí ń ṣe ìrànlọ́wọ́ tó ga tó lógo jù láti òkè láti òkè mọ́, ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí ní wà gbà báyìí. Oore gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá yọ, ẹni ìrọ̀rùn ayàtọ̀fà ó bẹ̀rẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ìbùkún àìtọ́ àìsẹ́kọ̀ọ́ àníkún àkúnwọ́dà sílẹ̀ ọrọ̀ wúrà fàdákà oore gbogbo ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní nípa agbára àtàṣe lọ́rùn aláyé. Láyé ẹnì kọ̀ọ̀kan wa a kò ní wálẹ̀ mọ́, ṣùgbọ́n a mọ̀ ga sí, a mọ̀ pọ̀ sí nínú ògo náà ní oríire láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹnì kọ̀ọ̀kan wa apánupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn o fún ogun tí wọ́n ṣẹ́nu ayé wa, fún ìdè tí wọ́n gbà wá kúrò nínú ẹ̀pọ̀ bàtà, fún òmìnira tó fún wa kó lọ gbogbo tí ń ṣe ìdè gbogbo bá gba ọpẹ́ àti ìyìn wa, fún gbogbo ẹnikẹ́ni àtagbára gbogbo àti ẹ̀mí gbogbo àjọba gbogbo tí wọ́n kóra wọn jọpọ̀ láti máa jẹ́ ìyọnu àbí ìnira fún ẹnì kọ̀ọ̀kan, tí wọ́n bá wa ṣẹ́gun wọn pátá, tí wọ́n bá wa sọ idà ẹlẹ́mujẹmujẹ wúwo lójú méjì kalẹ̀, àyìn láti máa bá wa sá wọn wẹ́, a sọ wípé o ṣé, gba ọpẹ́, nítorí pé ẹnikẹ́ni ò tún ṣe tó tún lè dá ẹnì kọ̀ọ̀kan wa dúró láti máa ṣe láti máa gbé rẹ̀ ní ògo. Ògo ni forúkọ rẹ̀ mímọ́, gba ọpẹ́ gbogbo ẹgbẹ́ yìí títí lámọ̀ yàmọ̀ gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé inú ayé wa. Nínú ògo tó ga jùlọ, a bẹ̀rẹ̀ sí ní fọhùn láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé wa. Ìrànlọ́wọ́ olórí ìrànlọ́wọ́ tó ga jùlọ tó tóbi jùlọ tó gbé ẹnìkan wa bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ẹnìkan kò tún jẹ́ aláìní mọ́, ẹnìkan kò tún jẹ́ òtòṣì mọ́, ẹnìkan kò tún jẹ́ ẹni ilẹ̀ mọ́, ẹnìkan kò tún jẹ́ ẹni ẹ̀gàn mọ́. Bẹ́ẹ̀ ni nínú ògo tó ga jùlọ, ẹnìkan wa bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo àtúntò pé òtún fẹ́ dìde ogun àbí ìyọlọ́nu mìíràn, idà mujẹmujẹ wúwo lójú méjì látòkè látòkè mọ́ wa, ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́, abọ́lọ́gbò tí ń ṣogun pátá, ògo sì jẹ́ tọ́nà láì àti láéláé. Oore ọ̀fẹ́, àánú àtojú àti ìrànlọ́wọ́ àtagbára látòkè láti lè fìjọba ọ̀run ṣèjọ, ó gbé wọ̀ wá pátá, ó yọ̀ǹda fún wa pátá. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Ọlọ́run máa jẹ́ olùdarí, olùtọ́ni, olùkọ́ni fún ẹnìkan wa láti mọ́ lè ṣèjọba ọ̀run náà. Àánú rẹ̀ yóò mọ̀ tó fún wa, gbogbo ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.